Òṣàjàgbó, bàbá mi alẹ́ mọ́lá bí ewu. Ọ̀yà kọ̀ tàbí wẹ́rẹ́ o. Oníjẹ́ tí bá fẹ́ mú lẹ́mú jẹ́. Òjò ló bá kọ̀ lọ́wọ́ dáhùn. Ǹjẹ́ bá kọlu kàdà wájà ní ọdún kàdà gbòde. Tàbí wẹ́rẹ́ bẹ́ẹ̀ kọ́ ọmọ jẹ́ mi. Gbogbo dábọ́ tó ní rẹ̀ lẹ́yìn àbẹ́dẹ́ awokira akúrọ̀fọ̀dọ̀ ní bẹ́ẹ̀ yà tiẹ̀ lọ́dọ̀ kọ́mọ́dé. Olúgbò kọ́mọ́ gbọ́, àjàgbó kọ́gbà kọ́dàṣẹ́. Àkànní Ewúlógbó, sáwọn aya rẹ méjèèjì rè.
Àwọn rèé, àwọn olè rèé o, ìyàwó olè.
Ó tiẹ̀ dá. Ẹ wo ẹ̀yin méjèèjì kẹ́ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ o. Ibi awíládé yìí ọ̀rọ̀ bù ṣe. Ẹ wo ìdí òòṣà bàbá mi wọ́n ìbúra èké mẹ́ o. Kẹ́yìn méjèèjì kẹ́ tẹnu ara yín wò dáadáa. Gbogbo tẹ́ bá sọ ní àyín àbẹ́dẹ́ ni yóò ṣẹ bẹ́ẹ̀ o. Ọ̀yà ọ̀yà ọ̀yà.
Ìyáálé olè rèé, ìyáálé olè náà ní ọ̀kọ̀ọ̀kan lọ, ìyàwó olè rèé, ọ̀yà ìyáálé olè.
Ọ̀yà.
Lọ gbéra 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 lọ sí pé.
Ọ̀yà, gòkè gòkè.
Gòkè gòkè, olè olè ajígòlù.
Wá kọjú sí bàbá mi òòṣà àjàgbó, kò fẹnu ara rẹ sọ́jọ́ bá fẹ́ bẹ́ẹ̀.
Sọ fún bàbá wa òpópó ọmọ kì í jẹ́ lọ́dún bọ́ọ̀lù gbé góòlù mi máa wò mí wò mí.
Ẹ sì wọlé akọ́minú máa wí o.
Ẹ lọ mo lè kọ́ góòlù mi ni èmi mo ní góòlù.
Ẹ yà kọ́ ni ọ̀yà jáwé ọ̀kan jáwé ọ̀kan.
Sọ̀rọ̀.
Ó bá jẹ́ yìí lóòótọ́ kàkó gbàgbúra ni àwọn.
Bú bú.
Èmi o, Àyọ̀ká, ọmọdé tó Aya Àkànní.
Ọtí ẹ̀ dá.
Ó bá jẹ́ yé mi ni mo gbé góòlù akọ mi. Ọkọ mi ni o, èsè ọkọ lòmí ni o. Ó bá jẹ́ yé mi ni mo gbé góòlù. Gbogbo ṣẹ́ bá ṣe lúlé Àkànní. Kèmọ́ lójú.
Ọtí dá.
Àṣẹ o.
Gbogbo ẹ̀ kúrúkúrú.
Àṣẹ o.
Ó ti dá báwọn.
Àṣẹ o. Àṣẹ o. Bó ṣe wí o ti rí bẹ́ẹ̀. Olúgbò ti gbà. Ọ̀yà sọ̀kalẹ̀.
Oyè bọ̀ sílẹ̀ o.
Ẹ̀rí ara rẹ̀ mọ ṣáká. Ọ̀yà ìyàwó. Ọ̀yà bọ́ sí
ìlú lọ́bùdíẹ̀ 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 ìyàwó olè agbégóòlù àwọn olùsì agbégóòlù rìnlẹ̀ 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 bó ṣe máa ṣe kọ́ńtà ọba gbowó oúnjẹ lọ́wọ́ mi kó gbẹ́sẹ̀.
Ọ̀yà gòkè.
Kí ni ní ìsìn kí n slow motion olè. Kí ló ṣe?
Ọ̀yà gòkè.
Ìgbà tẹ́ ẹ̀ mú góòlù mi ẹ̀ mọ́ wá fọ́ sí kí ni nìsín ọ̀rọ̀ tí Jésù lè dá sí.
Ọ̀yà gòkè gòkè.
Kí ni? Pé tó wọ rìfásì sọ fẹ́ jẹ́wọ́ ni.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, èmi ò ní lè búra.
Ìyá gòkè sí ọ̀rẹ́ ọ ògbé góòlù olórí lè búra tó bá yàn pé ó gbé nǹkan mi lẹ̀ báyìí nísìn kí n bá bàbá mi sọ̀rọ̀ kí abọ́ rẹ̀ bá ń sọ fún kí wọ́n jáwọ́ lọ́wọ́ rẹ̀ kí ni òní lè búra kí ni.
Rárá, ebi kọ́ ni mo gbé.
Ó ń gbàgbọ́ wẹ̀rẹ̀ wọlé ó sọ ẹjọ́ ló ti lọ ṣọ́ọ̀ṣì kẹ́yìn. Ẹ́ wọ́n ń gba búrẹ́dì, wọ́n ń gba lẹ́ẹ̀tì, kò sí ìdọ́gba bẹ́ẹ̀ lọ pé ń gbàgbọ́ ni ọ́. Lọ́dọ̀ bá mi kó búra jọ.
Ẹ̀sìn mi ò búra. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀sìn wo ní í ṣe tí ò búra?
Ẹ̀sìn gbàgbọ́ ni.
Ìyá gòkè ṣe ọ léṣe o. Ń bọ́ lọ lọ.
Ẹ wo bó ṣe jẹ́.
Àbọ̀lóbùkún ní ìtọ́tẹ̀ yìí náà ni o lè tún láti sáǹtì. Abọ́ rẹ̀.
Àkànní ewu lógbó.
Abọ́ rẹ̀.
Ẹ ṣíbí wọn náà ti rójú rẹ̀ báyìí.
Yàrá sí láti jọ́ bí mi lò lè kú parí.
Wá gbọ́. Sórí bó ṣe ń lọ yìí. Tó bá jẹ́ pé òun ló bá gbé. Bàbá mi ò ṣàjàgbó. Ó ń tẹ̀lé lọ. Ó dìrìnà wò. Jẹ́ kó mọ̀ lọ.
Dádì ọ̀sán àjàgbó àjàgbó dádì àjàgbó ẹ dákun ẹ bá ń pa ẹ bá ń pa.
Àkànní ewu lógbó. Àmọ́ rí bẹ́ẹ̀.
Kí ni lè?
Yọ jẹ wọlé.
Olè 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 kú parí láti ọdún bí mi.
Ìtìjú ni.
Ní ìdí olè sọ.
Yọ jẹ wọlé. Máa lọ.
Má jẹ́ ń bọ́ lé ni o.
Bàbá mi àjàgbó.
Ẹ̀san ògbógun, ẹ̀san ògbógun, ẹ̀san ògbógun, ẹ̀san ògbógun, bó ṣe tẹ́ni ló ṣe sùn sí, ẹ̀san ògbógun, ẹ̀san ògbógun, ẹ̀san ògbógun, ẹ̀san ògbógun, ẹ̀san ògbógun, Bó ṣe tẹ́ni ló ṣe sùn sí ẹ̀san ògbóògùn. Ó ta fà sókè, òyì tó borí, ó farun wájú pọ̀ mọ́ ti pàkọ́. Ọkọ mi ẹ̀sìn dàsílẹ̀ ẹran, ó wá ń sojú fúrú. Ṣọ́ra ayé rẹ̀ lóde tẹ̀yọ́. Ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn. Bó ṣe tẹ́ni ló ṣe sùn sí ẹ̀san ògbóògùn. Òun ṣe mí, òun gbà mí, àṣedúpẹ́ lọ́wọ́ àṣẹ burúkú ṣe rere. Kànga Haúsá jìn o, ṣùgbọ́n nú ẹ̀dá jìn ju kànga lọ. Ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn. Bó ṣe tẹ́ni ló ṣe sùn sí ẹ̀san ògbóògùn. Omi láyọ̀ omi kúnlẹ̀. Ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn. Bó ṣe tẹ́ni ló ṣe sùn sí ẹ̀san ògbóògùn. Ẹ̀san ògbóògùn.
Wọ́n mi ò mọ o. Ọ̀ọ̀, ó fún ní ìṣà. Kí ló kèmí àti important matter tó fẹ́ discuss? Ṣé court lèmi ni? Ha! Wo bọ̀bọ̀ fojú ẹ̀ fọ́ lọ́hùn now, please.
Gbé mi, ṣé kò ṣe bọ̀dọ́lá ló ń pè ẹ yẹn?
Òun náà ni wàhálà ẹ̀ ti pọ̀ jù, mi mọ̀ nǹkan tó ń wá, ó kàn máa pè mí pè mí ẹni à.
Jọ o, kí ni ọkùnrin ń wá lẹ́yìn obìnrin jàre?
Ìyẹn gangan lèmi náà ò mọ̀. Kí ló ń wá lẹ́yìn mi? Tó bá ṣe ń pè láàárọ̀ ló máa pè lálẹ́. Have you eaten? Are you sleeping? Are you joking? Are you jumping? Jọ, kí ló kan life ẹ̀ pẹ̀lú life?
Gbémisọ́lá, ìfẹ́ ni.
What?
This guy loves you so much.
You say love?
Bẹ́ẹ̀ ni.
You say wetin?
Ìfẹ́ ni.
Love kill you there. Kí ló ń jẹ́fẹ̀ẹ́? So, o fi ìpè bó ṣe wà nílé ọkọ yìí ń sìn. Ìfẹ́ ni.
Ìfẹ́ ni o.
Ọkọ ẹ love ẹ.
Ó love me.
Let me tell you something, my sister. Kò sí nǹkan kan tó ń jẹ́fẹ̀ẹ́. Àgàgà nínú dictionary àwọn ọkùnrin. Wọn ò mọ nǹkan tó ń jẹ́fẹ̀ẹ́. Ṣé bí everything under here, under the skirt, ibẹ̀ nífẹ̀ẹ́ wọn wà. Ẹ má jẹ́ kán yé tán yìí.
Gbé mi. Jọ, torí Ọlọ́run sọ fún mi, ṣé à ń kéré sí ni àbá ń dàgbà sí?
À ń dàgbà sí ni, ọ̀rẹ́ mi.
Ọjọ́ wo gangan ló fẹ́ mọ́kọ wálé? Ọjọ́ wo ló fẹ́ fọkọ gan-an?
Yes.
Ọjọ́ wo ló fẹ́ fọkọ? Yes.
Jọ, ṣé mo sọ fún yín pé mò ń wọ ọkọ̀? Àbí mo sọ fún yín pé mo fẹ́ fọkọ? Kí náà ń fọkọ ṣe? Ìwọ tó ṣàyà gàǹgà tó rò pé wà ń lé ọkọ. Ṣé mo nǹkan tọkọ ẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ń sìn? Ó lè jí àwọn ọmọ fẹ́lẹ́fẹ́lẹ́. Àwọn ọmọ tó ń tiẹ̀ lẹ́mọ lára rárá tó yẹ kó máa lọ́mọ bàbá látòkè délẹ̀. Ó lè jẹ́ àwọn ọlọ́kọ yẹn bá ṣayé lọ́gọ́ tó bá ní yẹnyẹnyẹnyẹn.
Kò bá tẹ̀lé ọmọ kan ẹlẹ́sẹ̀ tìrín kankan, ó ṣàn wá, ṣé kò ń wálé àbí ó sú mi náà?
Akeem ti ń parọ́ fún ẹ. Ó ti lọ fi orúkọ ẹ sínú tírà. Kò jẹ́ kí brain yẹn ṣiṣẹ́ normal mọ́ àbí. Just look at you. O borí, o bo ọrùn, o dá gbogbo ẹ̀ bolẹ̀. Wọn ò tí ì há ẹ, o ti há ara ẹ. What is wrong with you? O ò tí ì lọlé ọkọ, o ti darúgbó. I'm telling you.
Ace, ó ti tó, ó ti tó, jọ nítorí Ọlọ́run. Sórí ọkọ tèmi Akeem, olówó orí tèmi, kò tán mi o. Yes, kò tán mi, kò dẹ̀ lè tán mi láíláí.
Excuse me, excuse me, madam. That guy is your boyfriend. Ó dẹ̀ ní ẹ̀yìn bíi 10 tó rọra gbé yín, tó ń gbé yín yẹ̀wò, tó ń gbé yín jó, tó ń gbé yín ṣeré. Ó lè má já mọ́ ẹ lọ́wọ́.
Lójú sí ẹni yẹn jọ.
Sórí men and problem, they are five and six. Àwa yìí náà dẹ̀ ní problem. Àwa yìí, àwa ní problem. Ó wá ro dẹ́dẹ́, ó kàn dúdú láìsí inú òṣùpá, ó bóra tó tó yìí nílùú Nàìjíríà tó rú mú burúkú burúkú, ó borí, ó bọrùn.
Ó ti tó,
Ó fi gbogbo kíní yìí, ó ti fi bọ brain ẹ o.
Ó ti tó, ó mọ nǹkan. Sórí ó ń bú mi pé mi bora, mo borí, mo múra bí ẹlẹ́yà, mo dúpẹ́ tèmi. Sórí ìmúra tèmi mú ìgangan, òun lọ́lọ́run fẹ́. Gbogbo orí rẹ̀, look at you, gbogbo ṣíṣí gbogbo ẹ̀ sílẹ̀, gbogbo súrà obìnrin, gbogbo àlùbáríkà tó wà lára obìnrin, gbogbo àpọ́nlé tó wà lára obìnrin, òun ló ti kó síta ẹ̀. Jọ tó lọ́lọ́run lè change ọ̀rẹ́ mi.
Alájà, alájà, ẹ fi wá sílẹ̀.
Ó tún ti tọ̀. Ó tún ti tọ̀. Dìde ńlẹ̀, dìde, dìde, dìde. Ó ti tọ̀. Láì lójútì. Ó tún ti tọ̀. Ọmọkùnrin ṣó fi ṣí ẹ ni? Orúkọ jọ la wà, ilẹ̀ ò tí mọ̀. Ṣó fi ṣí ẹ ní Akin ìtọ̀ lójoojúmọ́? Kí ló ṣẹlẹ̀?
Àlá ni mò ń là, àlá ni mò ń là, ẹnìkan ló dá iná ìlérú, iná táyà ni mo tún wá rí tí omi, mo wá wò pé tí mo bá lọ kó síbi ọ̀nà náà olúwo lè lọ já.
Wàláhì ò bá ti kó sódò yẹn, kódò yẹn gbé ẹ látọjú ọ̀hún dójú odò. Akin ti ẹ̀ lónà, ìtọ̀ tó ń tọ̀ ṣáfiṣe ni.
Kì í ṣàfiṣe, ọtí ni, ọtí ni, bá ti bu nǹkan mo bá ti bu nǹkan sórí mi ò mọ̀ torí gbà tó dẹ̀ ń bọ̀ mò ń wo àmọ́.
Gbogbo ẹnu burúkú ẹ̀ sọ̀hún. Ṣé dandan ni kò mọtí ni? Dandan ni kò mọtí, wọ́n fi ṣí ẹ ni.
Ẹ mo ti dìbò ní ìgbìmọ̀ báyìí. I'm not drinking anymore.
O ti di born again.
Tí o pa mí sílé má pa mí síta.
Akin tí ẹ̀mí tí ẹ wà lè pa ẹ́ síta. Ìdúró tí máa pa ẹ́ síta, wọ́n á bú mi. Èmi ò dẹ̀ fẹ́ kí èèyàn kan bú mi. Mi ì fẹ́ kán bú wa. So nísìnyí wàá rọra dìde bó ṣe tọ̀ yìí. Rọra kò rí bẹ́ẹ̀ ni kó wá sùn. Kò rí bẹ́ẹ̀ ni kó wá sùn. Kò rí bẹ́ẹ̀ ni kó wá sùn. Jáde jáde, ó fẹ́ mi padà lé gbọ́n ni.
Sí my dear.
Ṣé lórí bẹ́ẹ̀dì kó wá sùn?
Ẹ aṣọ mi ti tutù.
Mo fẹ́ kí o padà lé gbọ́n tá a sọ ni.
Sí my dear. Ìyàwó mi. Aláṣìírí wà lọ́mọ yìí sí.
Kí ni?
Mo lọ lọ.
Mo ń lọ ta ni?
Kí ló fẹ́ ṣe?
Mo gbé e dé. Odò láyà rẹ̀ mu. Ọkọ mi ń tọ̀ lé gbogbo àdúgbò ló máa gbọ́n nǹkan tá a sì máa.
Má sì yẹn, má sì yẹn, má sì yẹn. Ẹ fi mí lẹ̀, má jẹ́ fi mí lẹ̀.
Ibo lẹ̀ ń lọ? Ibo lẹ̀ ń lọ? Ibo lẹ̀ ń lọ?
Sọ ẹ fẹ́ kó bá
Wọ́n ti fi ṣe yín. Ìyá Tájù fi mí lẹ̀.
sọ fẹ́ bá.
Ìyá Kàfáyá.
Wá wá wá, kí ló ń pè ya Kàfáyà fún? Wá yìí kọ́ ní ya Kàfáyà. Kí ló ń pè ya Kàfáyà?
Ẹ káàárọ̀. Àwọn ọkọ wa ni.
Ṣé mo tọ̀ ṣé mo tọ̀ lé?
Wọ́n tún ti jẹ wẹ̀wẹ̀.
Àwọn ti tún tọ̀ lé. Ìyá Fọlá, ọkọ yín tún ti tọ́ lé.
Ṣé mo tọ̀ lé olóró ọmọ àwọn lálọ́ọ̀dù?
Ló bá tán, ló bá tán, o ti táṣìírí ayẹwẹ́ ní bó ṣe ń kọ́ láago 9 àárọ̀. Odò láyé rẹ̀ mu. Bàbá ẹ̀gàn kò tọ̀. Mi ìgbádùn tán pé yẹn tọ̀. Ọmọ tàbí kò tọ̀. Aláìlójú tó tún ti tọ̀ lé gbogbo ará àdúgbò.
Ṣé tó fẹ́ máa pariwo
Ó ti tọ̀ lé. Ó ti tọ̀ lé.
Mi ò tọ̀, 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 ọ̀tọ̀ ní ọ̀tọ̀ bá mi sọ.
Ó ti tọ̀. Gbogbo ará àdúgbò.
Ta ni mo ṣe tó fẹ́ máa dààmú?
Ọ̀run ti tọ̀ fọ́nù. Ọ̀run ti tọ̀ fọ́nù.
Ta ni mo ṣe tó fẹ́ máa fòòró mi? Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ foríjì mi o.
Ìwọ Ọlọ́run ṣe nǹkan kan fún ọ sórí kò sí bó fi ṣe lè rẹwà tó láyè tó bá ti ń jalè, gbogbo nǹkan tó wà lára ẹ̀ kọ̀ǹdẹ́mù ni. Ìwọ rà dáadáa yìí, ah, ìwọ lọ gbé mi ń góòlù, ó wá lọ fowó rẹ̀ ṣe rà dáadáa. Ah, wo ìdìbò múlẹ̀ lórí ọ̀rọ̀ góòlù ó kú òsè bẹ́ẹ̀ mọ̀.
Bàbá Gòkè, kí ni mo fẹ́ fò lè ṣe?
Ìwọ lọmọdé fẹ́ fọlẹ̀ ṣe, ìwọ lọmọdé fẹ́ fọlẹ̀ ṣe, ọdún akínlọ jí góòlù mi fún.
Mi ò jí góòlù.
Ó jí góòlù kí ló mọ kí ló mọ ọlọ ọ kẹ́ni ẹ tọ́ wà mọ́ òun ló lè tẹ́lẹ̀ náà, ta ni ò tí mọ̀? Gbogbo ayé ti mọ̀ pọ̀ ń jalè, gbogbo wọn ti mọ̀ pọ̀ ń jí mi ní nǹkan. Ṣé wà ló wú lójú ara rẹ? Kí ló dé tó lè búra?
Mi lè búra.
Kí ni kí ni?
Ẹ mọ̀ pé Kristẹni ni mí, mi lè búra.
Kìrìsìtẹ́nì ni ọ́, Kìrìsìtẹ́nì ni ọ́, sọ gbàdúrà láàárọ̀ yìí.
Ṣebí mo kàn sùn gbàgbé láàárọ̀ yìí ni.
Kìrìsìtẹ́nì tó sùn gbàgbé ni Jésù sì lè jí ọ. Ó ti mọ̀ pé ògùn kan tí mo ní àwọn fi búra, tí a ní ọmọ fi búra rẹ̀ báyìí, ọ̀ pé rí àbọ̀ ológun ògùn kan lẹ́gbẹ̀ẹ́ gbà ayé rẹ̀ ó mẹ́mu pàṣánwó lọ́wọ́ apárọ́ lójú rẹ̀ tí ò ní fífi ṣe kó sọ ọ́ di wẹ́lẹ́wẹ́lẹ́. Wo ẹnu ẹ̀ lọ́wọ́ àwọn ń jẹ ọmọ wo wọ́n lọ ta góòlù tèmi òfin owó ẹ̀sẹ̀ yẹn mọ̀ yẹn máa bí ìwọ rádà àdá òsì kí ló ń bá ká, kí ló ń bá ká tó ti náwó náà ẹ̀ ẹ̀ tó ti náwó kẹ́ni tó ẹ̀ ya wèrè ẹ̀rí dábẹ́ dàbí ìjàbí sọ́ọ̀kì ọkọ̀.
Bàbá Gòkè, Ọlọ́run mọ̀ pé mi ò jí góòlù, mi ì jalè.
Náà wọ́n kí ló dé, kí ló ní lànà láti jẹ́wọ́, kí ló ní ọlá láti jẹ́wọ́ ná nígbà tí mi ò ẹ́
Bàbá láwọn. Ẹ rọra, ẹ yé búyàwó yín lójoojúmọ́, ó ti tó o. Ẹ ní sùúrù.
lẹ́nu ẹ̀ ah lẹ́sùn gbalẹ́ lọ fẹ́ sọ ẹ di fámìlì mọ́mi lọ sọ ọ̀wọ́ wèrè irú orí burúkú ní dọ̀là múná ah ó sójú èso ọ̀nà fún yín ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá ẹjọ́ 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 ẹjọ́, ẹ ní sùúrù. Ẹ kàn máa sọ̀rọ̀ gbàgbà bí àkọ́bí ẹlẹ́ran. Wọ́n fi ṣe yín ni.
Ah sọ̀rọ̀ pé lánàá ló ń bá sọ̀rọ̀.
Mi mọ̀.
Ah èmi rẹ̀ wọ́n.
Màá yẹ̀yẹ́ yín.
Ah ọmọ ìsùn ta ó sùn ta ayé ti bàjẹ́ báyìí ó ti sùn ta o ó rí mi fín tọkọ ẹ bá dé nígbà fún yín níwèé pé ká ẹ kó bọ́ọ̀dà rọ̀ lẹ́yìn.
Kí ló máa ṣẹlẹ̀? Bàbá tó sanwó ní ọdún 3.
Ó ti expire.
Láì ṣe pé ẹ mú ẹ tó bẹ́ẹ̀.
Kàlẹ́ndà mi yàtọ̀.
Ọ̀dà ọmọ
kúrò ìwòye ilẹ̀ bẹ́ẹ̀ dẹ́gbẹ́ kúrò lọ́nà fún mi kí n tó kẹ́.
Orò olóṣì, aṣẹ́wó sì inú fílẹ̀ kẹ́ gbá mi lọ́wọ́. Ṣé o ti ní tó fojú mi rí? Aṣẹ́wó fìdí wèrè gbá mi lọ nísìn, àbí kí n lọ fọwọ́ mi nínú, kí n lọ sókè ọwọ́ mi sínú kankan nísìn? Má wọ̀rí o, ẹni ẹ̀ lọ́wọ́ wà yìí níbi ọwọ́ abadé ìsìn tó ti di gbogbo èyí kúkúrú tó dàbí nǹkan fi jábẹ́ o. Gbọ́dọ̀ sọ sí mi wo bòròró tí náà tó yẹ wọ́n mú lọ ẹ̀yìn màálù gbọ́dọ̀ náà sọ sí mi ń wà lọ landlord association meeting. Màá sọ fún wọn landlord, màá ní gbogbo àti lọ mọ́kà àwọn ọmọ lọ mọ́kà àmọ́ wọ́n máa sọ̀kọ̀ àṣìṣà nínú ilé mi, wọ́n sì sọ lóko àṣìṣà ní èmi máa sọ bẹ́ẹ̀ fún ọ. Wọ́n jọ́ pọ̀lọ́ tí ọ̀dọ́ sẹ́ni ìsinmi láì nínú ilé mi ilé ìbá kọ́lé tán ní ìsinmi gbogbo ní àjò ní ìsinmi ẹ̀ ní ìsinmi ní òkun ní ìsinmi èmi mo sọ bẹ́ẹ̀ fún un. Èmi mo mọ tójú mi rí. Ó ní tí mo ṣe fún bàbá mi kó tó di pé wọ́n ní mi ní kí n jogún lé. Mo sùn wọ́n ní obedient servant. Ẹ̀ kọ́ àmọ́ dàmí láàmú máa jẹ́ àmọ́ àwọn wèrè ọmọ eégún wòwò àti tó dàbí tí a fi sọ́ọ̀kì mọ́tò.
Bàbá Akin. Bàbá Akin.
Kíni? Kíni?
Ọ̀rẹ́ mọ̀ mi sí ọkọ mi àtàtà. Ká pariwo láàárọ̀, ká pa lọ́sàn-án, ká pa lálẹ́, kọ́ máa ké fò wọ láńlọ́ọ̀dù, baálé ilé, gbogbo wọn tẹ́nàtì kó yẹ ká máa gbọ̀n torí tiẹ̀.
Wọ́n bá gbà, ẹnìkan kọ́ máa gbọ̀n fún mi, ẹnìkan kọ́ máa gbọ̀n fún mi, ìfẹ́ kẹ́nìkan gbọ̀n fún mi, wọ́n máa rẹ́ mi jẹ. Èmi mo pariwo láàárọ̀, mo pariwo lọ́sàn-án, ó jẹ́ balance diet kọ́. Ọlọ́run mọ̀ fún tó sùn gbogbo ara àdá òsì tó ń sọ. Gbogbo dábọ̀ rẹ̀ nítorí ọ̀rọ̀ yìí omi òfin ṣẹ́tẹ̀ mọ́ dábọ̀ ẹ̀. Wọ́n á ní pé èmi ò fẹ́ máa bọ́bẹ̀ sùn náà lé wọ́n náà ìwọ yìí náà ni ló ń kúnlẹ̀ lọ́nà bàbà ìmọ̀ pé tó fẹ́ fi ṣe mí nù. Ó ní wọ́n bá jí ẹ̀mí mi gbé.
Baálé ilé ò ṣe báyìí. Ẹ ṣe bẹ́ẹ̀, baálé ilé ṣe bí yìí.
Bí iye kọ́ wọ́n lọ́kàn mi mo ṣe nínú ilé ayé mi. Wo kẹ́nìkan ká tó lè nísìnyí nínú ilé yìí. Máa gbọ́ o, kéèyàn tó lè nísìnyí nínú ilé yìí, ó dìgbà tí ìyá bòmí bá gbé góòlù mi kalẹ̀. Tí ó bá gbé góòlù mi kalẹ̀, gbàdúgbàdú gbowó àgbàdo lọ́wọ́ èmi mo sọ bẹ́ẹ̀ o, omi òkun ẹ̀ nísìnyí o, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Bàbá, kébà ya sóun ló gbèsè kọ́. Kébà sóun ló gbèsè kọ́. Ní ilé ibi ọ̀ kí ọ jẹ́ baálé ilé ọlọ́mọ ọ̀níyàwó méjì ọ̀làbúrò ọ̀níyàn tẹ́nàntì wọnú ayé ọkọ nìyàn mọ́ra kọ́ọ̀dẹ̀ ayé ọ̀nìkan gan ló gbé ẹ̀dá ọmọ ọlọ́mọ.
Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, mọ́mọ́ sùn níjọ́ gbé di àlìkà mọ́mọ́ ìjọbìnrin ọ̀sẹ̀ lẹ́rìí lẹ́yìn mi kọ̀mọ́ lé fífọ́ mi yìí lè jàre lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ẹjọ́ tó ń ro ìkànnì ọ gbogbo àti ọ̀kà kalẹ̀ ọ̀kọ́ lè mọ̀ ọ̀kà kọ́lẹ̀ náà ń gbé bíi wo bí jẹ́ sọ àwọn gán máa ń pẹ́.
Èmi.
Pẹ̀lú ẹyẹ olè ní ọ.
Èmi.
Ẹjọ́ jalè ń kọ́ńfọ̀ ẹ̀ ní ọmọ ń pẹ̀ àbí wọ́n gan lọ sponsor ẹ̀ bẹ́ẹ̀ ni ó ṣí ààrẹ lówó.
Àkànní ọ̀gọ̀ dára ṣayé wo gbogbo ayé mi wọ̀ gẹ́gẹ́ bíi baálé.
Kí ló dé tẹ́ máa fojú kọ owó ẹ tó bá kọlu ẹ̀ bá ń pí ọ̀gbọ́n? Baálé ilé wo ni èsè bẹ́ẹ̀? Ẹbí máa rẹ́ mi jẹ ògùn ojú mi ìjókòó tó mi láàárọ̀ ṣé ẹ mọ̀ pé dìmọ́ táyẹn.
Ṣé góòlù tọmọ ni? Ṣé góòlù tọmọ ni?
Tí yóò bá tọ́mọ ọmọ yẹn
Góòlù tó yàwó, góòlù tàbúrò, góòlù tó gbọ́ ayé. Kọ́ máa kékékékéké ní gbogbo ìgbà torí góòlù góòlù kọjá ìpáǹdà ni góòlù wọn ṣèpèlé nínú Bíbélì.
Ẹ náà nígbà bàbá ẹ kú ńgbà ń pé ogun la fi rí góòlù bẹ́ẹ̀ nígbà jẹ́ pé pàǹdà ni wọ́n láì ní róòlù yìí.
Àtò ọtí.
Àlólé àgbà nìwọ náà.
Àtò ọ̀gẹ́. Àtò ọ̀gẹ́ mo wí tèmi.
Má múnú bí mi o, tó bá mú mínú bí mi jù báyìí lọ tí ń gba ojú ẹ yóò sì bọ́ lẹ́nu kìbọ̀ padà. Rúra dáadáa orí burúkú wo nu ná? Ẹ wà mọ wàásù gbóná fún mi. Ẹ mọ wàásù gbóná fún mi. Ẹ tí ọba fẹ́ kọ́ lọ́wọ́ fi lọ́kàn balẹ̀ kọ́ mọ́ fi mi lọ́kàn
Ẹ̀san ògbógun.
balẹ̀ ló lé.
Ẹ̀san ògbógun. Ẹ̀san ògbógun. Ẹ̀san ògbógun.
Àjọ mẹ́ta mo dá.
Bó ṣe tẹ́ni ló ṣe sùn sí. Ẹ̀san ògbógun. Bẹ́ẹ̀ni. Ẹ̀san ògbógun.
Look, we have been friends for 5 good years.
Sure.
And you know how much I love you.
Mm-hmm.
So, o mọ̀ mí, mo mọ̀ ẹ́. That's fine. So I thought about, why don't you take this to another level?
Ola.
Yes.
What level? Which of the level?
Okay, listen. Can't you be my wife? Ah, Gbemisola, I've not said much. You know how much I love you. Mo kí mo nífẹ̀ẹ́.
Ola.
Yes.
Do I look like I want to get married? Do I look like I want to have children?
Ah.
Yeah, I don't even have plans of having home. Kò sí nínú brain mi. I just want to live my life, enjoy to the fullest. Please stop it.
But now tó bá ń ṣe gbogbo yẹn sí àwọn ènìyàn, as your bestie, I think you would have to have a rethink about it.
Ọlá.
Look, I love you. I want to be responsible for you.
Ọlá, you're my friend for crying out loud. Ṣé gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó fẹ́ jeopardize friendship wa ni. As in, o ti mọ̀ bẹ̀ dání, o ti fẹ́ gé. You're cutting the friendship off.
No, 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 no. Sorry, Gbemisola, má rí bẹ́ẹ̀. Let me tell you this. Do you know that as friends, we make the best couples?
I don't want to be a couple. Mi ì fẹ́ couple. I just want to be Gbemisola all my life and do good, live good. Ọlá, stop.
Ẹ ṣe máa ó ti pẹ́ tí mo ti dé, àárò ẹ̀ ń sọ mí nì. Mo á wò pé ah, tọkàn mi lọ sọ́dọ̀ ayé mi báyìí, jẹ́ kí n lọ wo ayé mi.
Ayé yín ti fọ́. Ayé yín tẹ wá wò yẹn, ó ti fọ́ lójú ẹ̀mí yín. Bọ̀ ẹ wá, kí ló tí mo bá tó yìí? Ẹ rí pé ẹ mójú ẹ mọ ara bí oníkiní gbàǹgbàlà. Tó bá yẹ pé orí yín pé tí brain yín bá ń ṣiṣẹ́, ṣó yẹ kẹ́ tún wá bí pẹ̀lú gbogbo idea tí mo ṣàfihàn pé kẹ́lẹ́rù àgàgà o kó máa ru ẹrù ẹ̀ lọ lọ́jọ́ yẹn?
Mo ẹ̀pìn ní expect kó sáré dá mi lóhùn, wá fẹ́ dàrú.
Dàrú.
Ọmọ tó wà òkè.
Tó wà alright. Ibi ìlà yín ni mò ń lọ. Àtọ́jọ́ kan ti kọlà fún yín lẹ ti ní problem.
Ó dẹ̀ fáyìn o.
Tí n bá fún yín ní gbàjú, gbogbo ìlà yín yẹn ó máa parapọ̀, ó máa lọ sótù wá yín báyìí. Ẹ crazy ṣá. Ah, ah. Ọ̀yọ́ ni yín àbí Ìbàdàn tẹ́nu yín fi ń yọ ẹ jẹ́ lákẹ́ tó wá bí ni.
Bàbá Fọlá. Bàbá Fọlá. Akin. O tún ti tọ̀. O tún ti tọ̀, ojú ń tì mí.
Ojú tí ẹ bá wù, kí ló máa ṣe é bí ilé? Ó mọ̀ wípé èébú àlọ́ onídáná tàbọ̀ ẹ̀ wọ́n máa fẹ́ pupa gbogbo tó lọ kankan kan mọ́ ẹ̀ bí tiẹ̀ dúró náà sọ̀mọ́ ọmọ ọlọ́sùn ni mí ni. O orúkọ wa ni Omiyinka. Gbogbo tó rí Ọ̀ṣun ló fà ó. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè oyún òun ló wọlé o. Ìgbà méjì kì í ṣe pé mo tọ̀, òkun ló ń ya wọlé o.
Ẹlẹ́sìn ni ẹ.
Ẹlẹ́sìn báwo?
Ọ̀rọ̀ òṣì òun ló ń sọ nígboro ẹnu.
Sọ mọ̀ pọ́mọ ọlọ́sùn ni mí?
Ọ̀ṣun. Ọ̀ṣun ló ní kó máa tọ̀.
Ṣẹ̀ǹgẹ̀sẹ̀.
Kò tiẹ̀ sí wà lówó tó tiẹ̀ ń sọ yìí. O ò bá àdé pampers kò dé napi. Kò sí ètò kan mi o.
Síbi náà wọ náà wò ó. Láìlọ́ọ̀nù ọ̀pá bíi méje ni mo fi ṣe kìíní iná.
Òṣì ló fi ń ṣayọ.
Ó sọ sí èmi náà fi pákéjì sí kíní yẹn. Ìwọ ìtúsọ mi.
Akin ṣùgbọ́n ọmọ yìí tún ti di àtijọ́ mọ́lẹ̀ lórí ìtọ̀ Akin. Wo, èmi ò tiẹ̀ wo, èmi ò ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Sórí ibi tá a gbé dé, ìkórìtà mẹ́ta tá a dé, mo máa lọ fi ẹjọ́ ẹ̀sùn àwọn tó ní ẹ́. Ipò ojoojúmọ́ lòun kò ojoojúmọ́ tọ̀ lé.
Ẹ ẹ o.
Kí ló dé?
Ẹ ẹ o. O mọ̀ pé olórí burúkú ò fẹ́ràn olóríire, ìgbín ò fẹ́ràn yọ. O mọ̀ pé àwọn aráalé wa iná ẹni ibi ni wọ́n o. Kí ló kàn ẹ́ pẹ̀lú yẹn? Dúró ná. Kí ló ń sọ lẹ́nu tí ò dáa yìí? Ẹ lóòótọ́ kápá ni pọ̀ kábó lè wí. Wọ́n níbi tó ní kó ṣé ìgbà tó dẹ̀ tí wá rí bó ṣe rí, o wá fẹ́ lọ fi mí sẹ̀sín, o fẹ́ lọ máa sọ fáwọn èèyàn káàkiri àbí? Ọlọ́run má jẹ́ orí kú ọkọ. Èmi ti gbọ́, mo ti lọ káàkiri, ó dẹ̀ rí bó ṣe rí nìyẹn. Tó bá sọ pé o fẹ́ fi mí sẹ̀sín, tó fẹ́ fi mí sẹ̀sín. Ẹ̀yìn wo ọmọ lọ́wọ́ ẹ̀ já lọ. Já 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 lẹ́tí.
Ta ni mo ṣẹ̀ tó fẹ́ máa dààmú mi? Ta ni mo ṣẹ̀ tó fẹ́ máa fòòró mi? Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ foríjì mi o. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, dákun ẹ jèbù rẹ o. Ta ni mo ṣẹ̀ tó fẹ́ máa dààmú mi? Ta ni mo ṣẹ̀ tó fẹ́ máa fòòró mi? Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ foríjì mi o.
Èmi olè.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, dákun ẹ jèbù rẹ.
Èmi alọ kó lóhun kígbe. Mo wá di ẹni yẹ̀yẹ́ láàárín ìlú. Ká tiẹ̀ wá sọ wípé mo Jí góòlù náà. Ẹ̀hẹ́n. Ṣé bóyá kókó mi bò mí ni? Ó dà, kò burú. Burú. Ṣebí tiẹ̀ wá ni? Ẹbí ẹ kọ́, kì í ṣẹjú ẹ rárá.
Calculator gan ti gbà bọ̀dì. Ṣé bí 100 naira lọ́nà 15, mo sì dá owó àjọ 2,000. Ó ti gbà bọ̀dì. Sáàmù tó dé á sì owó mi ká máa lọ bọ̀gùn lé ọ lórí ni báyìí. Ní ìbá pé nǹkan lẹ.
Fẹ́ pọ̀ mẹ́rin.
Omi mẹ́rin. 500 lómi mẹ́rin.
Mẹ́rin kẹ five mọ mẹ́rin mo fẹ́ kùn.
A ní ₦500 ní àbí?
Kí ló dé, kí ló dé bàbá?
Má dá ọmọ rẹ lóhùn, ó lọ pọn mi mẹ́rin, ó fún mi 500, mo sì ní òní séńjì.
Kí ló dé, òjò léwó ni?
Tójú ọ̀bà léwó sí dọ́là tí wọ́n.
Ńgbà dọ́là wa wọ́n wá dórí kànga ìlú lẹ́gbẹ̀ẹ́.
Lọ bèèrè lọ́ bàbá rẹ̀. Ẹ máa ń sọ mi lẹ́nu wo, mọ́tò orí mi rú kakúlọ́tọ̀ kan bá mi ń fà lọ́tọ̀ o.
500 pọ̀ o, 500 bíi tìbò fún omi mẹ́rin.
Kúrò fẹ́ yọnu.
Owó wọlé ẹ jẹ́ mọ́ fúnra mi ní kàní.
Mo rò kúrò ẹ̀bùrọ̀ fẹ́ mọ́ ọdẹ náà mọ́.
Ẹ rí pọ́ lẹ́pọ̀ ni. Tí ẹ bá ṣe pé wọ́n kọ́ wa pé káwọn ọ̀rẹ́ àgbàfẹ́ àgbà náà nídìí kọ́ ọmọ pọ́ ọmọdé lé o. Àwa là ń fún yín lóúnjẹ ọmọ bẹ́ẹ̀ sì máa bá wa sọ̀rọ̀ o. Ẹ lọ́mọ tí ó fún yín lóúnjẹ débi pé ẹ máa mú sí wa lára o.
Fún tó wá sọ ọ̀rọ̀ lọ létí ni ọlọ́wọ́ àwọn àyípadà dáadáa bá àmọ́ mi o kò lórí burúkú ni ọ́.
Lọ́dún yìí.
Lẹ́nu ẹ ọwọ́ àmọ́ bọ́lọ̀ ni máa ṣe.
Yá lọ àrò mi ń bò mí.
Olòṣì olójú parẹ́ bíi títí ọ̀dọ̀ rẹ̀.
Ẹ ra bàbá olómi.
Ẹ̀yẹ́ olòṣì.
It's okay, it's okay.
Ọmọ òfò.
Wait now, ma wait, wait,
Akíọ́lá ọmọ mi náà máa rọ ọmọ fẹsẹ̀ yóò sáré sá o. Ọmọ lóòfù jà, ọmọ kìtì olú, ọmọ agbókùn yìnbọn dẹ.
Let him carry this now, you get out.
Olórí kúkú náà ọlọ́kadà ọlọ́lọ́mọ mi ẹgbà orílẹ̀-èdè wa gan-an wò bí ti ń ṣe. Àtọ̀sáàtọ̀ wọ́n máa lo gòdúdú wèrè. Má ṣe sáré lọ́jọ́ máa tẹ̀mí lẹ́sẹ̀ o. Akíọ́lá máa lọ ra bẹ́ẹ̀ máa lọ ra lórí bíríìjì wọn. Olùsìn ní mo tẹ̀lé kọ̀ǹtọ́ọ̀dù náà fi ṣe kí sílẹ̀ gbẹgbẹ. Akíọ́lá.
Ń bá mi.
Ìwọ àtọmọ rẹ lọ ní kíndàkínà ni.
Irọ́, mo jókòó bí eléyìí.
Pẹ̀lú dákun ọmọ olóòwò jà. Ẹjẹ rẹ àwọn ọmọ mi ti kóná ọlọ́kadà Ó ti kó ńlá.
Tá a ti ń bọ̀ jìnnà.
Níbo la ti bọ̀ láti kó gbogbo ẹrù báyìí?
Bàbá mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ̀ bá mi tún ṣe. Bàbá mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ̀.
Orin tó ń kọ yẹn èso orin tó dáa. Inú ìbànújẹ́ gan lọ bá mi bó nǹkan ní ṣẹlẹ̀ sí mi. Ọmọ tó pàdé ọ̀sẹ̀ fọmọ fún mi táǹsì láì ságàn.
Àìsàn pé ilẹ̀ bí mi ni.
Ọ̀rọ̀ ti kọjá gbogbo eléyìí tó bá tún àmọ́ àwọn nǹkan tó tún wá ṣẹlẹ̀ gan-an. Èmi ò àmọ́ bóyá mọ̀láìkà tó wà ní problem ní wọ́n gbé wálé ayé. Traffic ward ni wọn ọ̀dọ́ mi nìkan ló darí ẹ̀ tí ìmọ̀ tí mo ṣe fún wọn.
Bàbá mi kí ló tún dé?
Mo ti ń bọ́ sọ̀rọ̀ yìí kí ni ṣé ní góòlù mi n ò rí mọ́ báyìí mo ti bọ́ sọ̀rọ̀ yìí. Ìwọ náà tó adé tún ní ma bọ̀ rí pé ayé mo lè fẹ́ gbélé ìdánìsí.
Ẹ bá mi sẹ̀mọ̀ pé tọmọdé bá pe kú ó lè fi sá ìdájẹ, ọmọdé bá dẹ̀ pẹja náà ó lè yàn ta. Àwọn téèyàn bá lọ fi sá ìpàrọ̀ gidigba tí ò rí fi gbé sí ọ̀dọ̀ bàbá ẹ̀ náà ló wà gbé wá. Ta ni mo ní báyìí lẹ́yìn ẹ̀yìn ọlọ́run àtẹ.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé o, ìyàwó burúkú ni mo fẹ́ o. Ìyàwó mi ó ṣòfófó, ó ń jalè, ó ṣoògùn. Tó bá ro ẹjọ́ ẹlẹ́jọ́, á wá yí ìdí, á yí síta báyìí, á kọjú sí lásìkò ọ̀rọ̀ gọ̀gọ̀ bí agbọ̀n ẹ̀yìn. Ó tó ti gbé kínní. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi sọ pé tí apá ò bá ṣe é sán, èèyàn á ka sórí. Òun ni mo ṣe mọ́mọ́ mi, ọmọ mi náà ló important sí mi. Mo dẹ̀ kó àwọn ẹrù mi, mo rárá fi lé ìyàwó lẹ̀ jẹ́.
O ti kókó lé báyìí.
Ọ mo tẹpẹtẹpẹ, mo ti kó kúrò.
Tó ń lọ kẹ́rù ẹ̀ dáadáa bó kó fún ẹ.
Èmi ni mo kọ́, mo ti kó kúrò, mi ò fẹ́ mọ́. Ẹlẹ́dàá mi kò tiẹ̀ fẹ́ ìyàwó. Ẹlẹ́dàá mi kò fẹ́ ìyàwó. Ilé bàbá ọmọ òun bọ́ ọmọ lẹ́rù. Mo dẹ̀ kó wálé bàbá mi jẹ́. Kódà ará àdúgbò wọn sẹ́nu pẹ́tẹpẹ́tẹ mi kí ni tìǹ ń bí bàmí àlàyé ilé ló pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ kí ni pírọ́blẹ́mù mi.
Ṣé o ti kó dé ní báyìí?
Ẹ rojú ìjà ni làṣàlì mo ti dé.
Àtọmọ mi.
Ẹ à kò lọ sùkúl láti.
Bàbá Akin, Akin, mo mọ̀ wí tèmi o. Ládùúrú ẹ̀bẹ̀ mo bẹ̀ títí títí wo àtìyàwó rẹ̀. Ní ọkọ àtìyàwó sùúrù náà fi bára ni wọ́n gbé. Ọ̀yá kérúdé.
Ṣe.
Ìkànnì ọ tó o ti pọ̀ sọ́rọ̀ tẹ́lẹ̀ tọ́pọ̀ ọmọ fún mi kí ẹ dá ẹ bọ́ lọ fi ọmọ orílẹ̀ nìsín ẹ tí ẹ bá ti gbogbo gbà gbogbo kókó lé tó bá lọ pamọ́ mi lọ́gbọ́n. Ó gbogbo tó rí ọ̀sọ̀ èmi lọ́jọ́ èso máa lè èmi lọ́jọ́ ìwà tó nǹkan wù fún mi tí ẹ bá ti pẹ́ lé bàbá mi tí mo jogún èmi kò bá ti kókó lé fún àti pé àti máa mójútó mi tí mò ń dà kí ló ń bá ká.
Bàbá Akin.
Má pè mọ́ Ọlọ́run pé ọ.
Ọjọ́gùn ilé bàbá rẹ ọmọ rẹ ọ̀fẹ́ nínú ẹ̀sùn máa wí sí.
Ẹ wo màámi, màámi, ṣe rí ìyàwó mi àti màámi èsì yàtọ̀ nínú rí ẹ náà olórí burúkú ò fẹ́ràn olórí rẹ.
Má sì pè fún wa wọ́n sá fi wọ́n lẹ̀ mọ̀ bò yóò wà bọ̀ yóò wà bẹ̀bẹ̀ ń bì.
Ó tiẹ̀ fẹ́ lè gbé mi ṣubú. Kí ló dé tó ń tì mí kí wọ́n máa lọ, kí wọ́n máa lọ?
Má bínú, lọ́wọ́ ọkọ mi, wọ́n lòun gbọ́dọ̀ rí ẹ ní agbègbè wa yìí rárá. Ó ní kó má wọ síbi, má wọ síbi, má kó bá mi.
Ní sùúrù tí màá bínú, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe ọkọ?
Ẹ̀ṣẹ̀ wo ló ṣe? Ọkọ mi náà ti gbogbo sọ tó ṣe ó ti gbọ́ ìrún onígòlù dé, ó ti gbọ́, kò sẹ́ni tó lè ṣe, ó ti gbọ́ o.
Ó dáa, mo jí góòlù tọkọ mi kọ́ ni. Ṣé kò yẹ kí ìwọ tó jí ọ̀rẹ́ mi kó bò mí láṣìírí?
Mo jí góòlù, mo ló jí góòlù.
Ó dáa, mi ò jí góòlù.
Àbíkẹ́, olú jí góòlù, o tún ló jí góòlù. Wọ́n kó yín lọ ìdí òòṣà, wọ́n ní kó búra, ó yarí, ó kọ̀ jálẹ̀, ó máa búra lọ́jọ́ yẹn. Àbíkẹ́, àṣé olè ní ẹ́.
Rọ́kí bá fẹjọ́ ẹ̀sùn mi o, ó wá bẹ́ẹ̀, ó lóun fẹ́ ṣe wedding. Kò sí nǹkan tó sọ tán. Ṣé bó yẹ ká gbárùkù tí ni ẹni tó ti ń wojú Ọlọ́run látọjọ́ ńjọ́ ẹ̀?
Àbó ọ̀rọ̀ Ọlọ́run ọba, kí n gbárùkù tu Rọ̀kí bá tọwọ́ fẹ́ lọ sílé ọkọ.
Yes now.
Jọ gbogbo ìgbárùkù tí mo gbárùkù ti ìwọ nígbà tí wọ́n ń lọ ilé ọkọ, jọ kí ló mú dé láti ibẹ̀? Kí ló mú dé láti ibẹ̀ torí ó wá rojọ́ fún ẹ ní ìsìn, ó wá bá mi jà, àbí?
Gbémisọ́lá, at least I'm a married woman. Mo dẹ̀ ládé orí lórí. So what else?
What else? Ó ládé orí lórí.
Bẹ́ẹ̀ni now.
Ó ṣe lọ mú adé tó ní lórí yẹn kó ṣá sínú pọ́ọ̀tù, kó bomi sí, kó gbé kaná, kó máa jẹ́. Tán bá ní kí ló dé, kó ní ọládé lórí. What is wrong with you people? Who adé orí help?
Gbémisọ́lá, Bíbélì gan sọ o, ẹnikẹ́ni tó bá rí aya tàbí ọkọ, onítọ̀hún ó rojú rere Ọlọ́run, ó dẹ̀ rí ìyọ́nú lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ máa gbà mí o, ta ni máa pè báyìí? Jọ ṣé bó ṣe ń wò mí báyìí, ò bójú rere Ọlọ́run lára mi tó, ò bá àánú Ọlọ́run lára mi tó. Nǹkan tẹ máa fi ń ṣe báyìí nìyẹn. Jẹ́ kí n sọ̀rọ̀. Look at you. Ṣé mi ò mọ bí láìfẹ́ ṣe rí kó tó lọ sínú ìgbéyàwó tó lọ yìí? Ẹ máa rí ìyá ńlẹ̀, ẹ máa lọ máa gbẹjọ́, ẹ máa lọ máa gbé yẹ̀wò, ẹ sọ pé ẹ ṣègbéyàwó. Ìwọ náà kọ́ rè? Ṣé ìwọ náà kọ́ rè? Ìwọ ẹ, kí ló ṣẹlẹ̀? Jọjọ́ sọtẹ́nu mi, wọ́n ń pohùn má gogo lẹ́nu. Nígbà yẹn tó ní o ṣe wedding, kò pé 3 months tó lọ sílé ọkọ, iṣẹ́ kọ́kọ́ bọ́ dànù lọ́wọ́ ọkọ ẹ̀ náà. Àmọ́ bóyá àwọn ẹlẹ́sẹ̀ òsì méjì o, bóyá ọkọ ẹ̀ lọ lórí burúkú. A lè differentiate, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní korodo yàrá yín tẹjọ́ lọ mórí mọ́. So ìwọ owó ra ẹni o wá sọ fẹ́mi wípé ojú rere Ọlọ́run, àánú Ọlọ́run wà lára ti tèmi o. Àti ilé yín tó ti ń bọ̀, o gbé kí ló dé lórí, ṣé kò sí nǹkan? Bedroom slippers ló wọ̀ all the way láti bẹ̀yẹn wá síbí. Mo are very sure pé o máa stroll débi ni, torí bó ṣe ń wù ẹ́, kọ́bọ̀ ò sí lọ́wọ́ ẹ̀. Oh, look healthy, oh, look happy, oh, look bí ẹni tó jẹun àná sùn gan bí mo ṣe ń wù ẹ́ yìí. Yes, kí ló ń bá mi sọ? Kí lẹ gbé tẹ̀ ń gbẹjọ? Ọkọ àbọ́kọ́ ẹ́, ọkọ ló gbẹjọ tó wá fi ń pósè mi aláǹkáṣìwà àtẹni tó gbé ẹ sílé. Màá rà ẹ, màá ra ọkọ ẹ, adé tó ló wà lórí ẹ yẹn, màá jọ màá rà yín pa. Get the fuck. Ẹ ìwọ kí ni ó wá débi ń sìn, ó fẹ́ máa bá mi jà nítorí ìdìdìrín tó fẹ́ ṣe nìka ẹ̀? Ṣebí wàhálà tó kóra ẹ sí ni mò ń advice òun náà pé kó má lọ tọrùn bọ̀. Tó bá dẹ̀ sọ wípé fẹ́ jọ fòṣì ṣàǹkó, ó dàbọ̀ náà, kó máa lọ sílé ọkọ ẹ̀. Èmi wà níbí, mò ń ṣayé mi, mo dẹ̀ wà òkè. Ọlọ́run dẹ̀ ṣe kíni, Ọlọ́run ń ṣe dáadáa fún mi.
Gbémisọ́lá.
Kí ni wo wúmà yìí dé porúkọ mi bíi pé o fẹ́ dákú jàre? Èmi ti mọ nǹkan tó wá ẹ débi. Ẹ ní gàrí lé má bì. Mo mọ̀ pọ́rọ̀ ìwèrè tó fẹ́ ṣe nìka ìyẹn, mo mọ̀ pọ́rọ̀ yẹn kan ló bá wa tiẹ̀ wà lára ẹ̀. Ẹ ní gàrí àbí? Ẹ ní gàrí? Indomie yìí ti tán, kò sépo. Ṣówó mọ́tò tó máa fi lọlé gan wà lọ́wọ́ ẹ̀?
Gbémisọ́lá.
Pẹ̀lẹ́ o, Mrs. Tóládé lórí ìwé mi máa fi lè gbé bike, mò ń lọ ṣe nǹkan ní báǹkì gbà kẹ́yìn máa yanjú ara yín.
Inú mi dùn, inú mi dùn. Kọ́nìyàn bá bímọ méjì, Kíkan sùn kíkan dáa àbùkù ọ́nì ń ní. Ṣé bẹ́ẹ̀ mi mo bí ọ? Ṣé bẹ́ẹ̀ mi mo bí ọ? Gbé mi ìdùn mi nínú.
Màámi.
Kí gbé mi tó bó ṣe tó nìkẹ́ mọ́ lọ́kọ. Ìjà ò ní ọtí lọ́kọ. Wo bí ọtí dà. Wo bí ọtí dà. Kí gbé mi bá ayọ̀ dídú. Ayọ̀ ti dídú jù. Kórí pupa. Ayọ̀ ti ní pupa. Oyè yìí oníbẹ̀. Oyè yìí ẹ̀gbọ́n gílíìsì. Ṣé gílíìsì náà fi ń sọkọ? Ṣé gílíìsì náà fi ń sọkọ?
Màámi, ẹ má sunkún, èmi ò láìbẹ̀ ṣe ń ṣe yìí. Mo ní ẹ má sunkún, ìta la wà. Mi ò láìbẹ̀ ṣe ń ṣe, ó yá ẹ má wọrí. Ṣèbọ̀rọ̀ gbé mi, ẹ má yẹ kọ́rọ̀ gbé mi fún yín ní hypertension o.
Ìjọsí mẹ́lì ní pàtẹ́sán. Ìjọsí mẹ́lì ní pàtẹ́sán.
Màámi, ẹ má sunkún. Ẹ má sunkún. Mo ní ẹ má sunkún. Tẹ́ bá ti sunkún.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Ẹ má sunkún, mi ò láìbẹ̀ ṣe ń ṣe, mi ò fẹ́. Ẹ má wọrí, má bá sọ. Ẹ fọkàn balẹ̀. Ẹ wò, ẹ má tún jẹ́ kí ẹ tún dá nǹkan mi sí lára. Ṣe bẹ́ẹ̀ mi ṣáà rèé? Ẹ.
Kí ọba bá sọ̀rọ̀ máa fara mi sí i lọ́rùn o.
Máa fara mi kò tí tó bẹ́ẹ̀. Màámi, ẹ wá gbowó mọ́tò, ẹ dúró, ẹ dúró. Màámi, màámi.
Tani mo ṣe tó fẹ́ máa dààmú mi? Tani mo ṣe tó fẹ́ máa fòrò mi? Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ foríjì mi. Ẹ foríjì mi. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, dákun ẹ jèbù rẹ o. Sọmọdé ni kó foríjì mi o. Kó foríjì mi.
Olórí burúkú, olórí burúkú ló kó bùtù mi.
Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Ẹ táyà fẹ́ bàjẹ́ olóko bùtù mo kó sí báyìí. Tí mo fi ń play ball tó wà ó kejì àjọ ògbọ́n pé òun wá bùtù mo fi ń play ball ni. Mo ń play ball náà, ṣé ọ̀pọ̀ tí ń tó lè mi fíìdì, mo ń play ball. Tó máa pass mo máa gègé, mo ń gègé, mo ń jẹ̀sẹ̀, mo ń ṣe ogun kan, kí ló ń pa ẹ́ lẹ́rìn?
Ẹ jọ̀ọ́ bọ̀dá mi, iṣẹ́ mélòó gan lẹ fẹ́ ṣe láyé?
Mo fi ń ṣe asáìsì ni, ṣé wọ́n ló kó bùtù mi ni?
Èmi kọ́ mo kó bùtù yín. Bọ̀dá mi, èmi kọ́ wò pé ṣé ẹ̀ ń ṣeré ni àbẹ́ mọ̀ mọ̀.
Ṣé òun wá èmi ni? Ṣé òun pé mo mẹ́mbà ara kan mi ò ṣe mo ń sọ, màá ṣe é léṣe o.
Rárá bọ̀dá mi, èmi wò pé alágbàro kì í gbìn gẹ̀dẹ̀ ni.
Alágbàdo kí ló ń fi ọ̀gẹ̀dẹ̀ ṣe?
Condition yìí ni.
Kí ló ṣe condition ẹ̀?
Ẹsẹ̀ kan àtàbọ̀.
Gbẹ́gbẹ́ gbẹ́gbẹ́ má ó wà ókè ṣá, ó tún jẹ́ ìlẹ́nu ẹgbẹ́ ẹsẹ̀ kan. Màá fẹsẹ̀ fọ́ ẹ lójú o. Tí bá gbá ẹsẹ̀ lójú wo tí mo fọ́ oyin gbá ojú ẹ, ojú àfọwọ́ gidi ni. Ibi tí ìyá bá wà ojú ẹ̀ máa ṣe wọ̀tọ̀wọ̀tọ̀. Bíṣọ̀ tó ra ògiri máa jábọ́lẹ̀. Ó wà ókè ṣá.
Mi ò kó bàtà yín.
Má mi sọ báyìí sọ̀rọ̀, má mi sọ, o máa respect mi ni, tó bá kó bàtà, àti kó bàtà.
Ẹ mo sọ fún yín pé mi ò kó bàtà yín ni.
Ó ń lọ́wọ́ fún mi.
Ọkọ mi, kí lè wá tó lè tó yìí?
Mo kó
Wọ́n láwọn kó bàtà síbẹ̀
mo kó síta, ó lè sọ pé o kó bàtà nìyẹn, o kò sọ ọ́fíìsì lẹ́nu.
Ẹ mo ní mi ò kó bàtà yín.
Ní ayé tí wọ́n bá sọ, má máa yọwọ́, má máa yọwọ́, má máa yọwọ́.
Ṣé mo fọwọ́ júwe ni pé mi ò.
Èmi níwájú mi.
Mo fọwọ́ júwe ni pé mi ò kó bàtà yín. Ẹ ṣe ti rí nǹkan tẹ̀ ń wá.
Well done. Ẹ ti wá di professional olè. Ìwọ gbé ìyá ẹ̀ bá ẹ tọ́jú ẹ̀. Wọ́n máa pa tí í jẹ́ ni.
Ṣé mo kó bàtà yín ni?
Wọ́n yìí máa pa yín last last. Tí bá gbá ẹ̀ṣẹ̀ lójú, ẹ̀yin olè olórí burúkú. Ọmọ bá yín.
Bí a kó bàtà yín.
Olè ní ẹ, olè ní ẹ, wà tìyá ẹ.
Èmi ń jí bàtà.
Rárá mọ́mì, kì í ṣẹ̀yin ló ń bá wí, èmi ló ń bá wí. Èmi ló ń bá wí, kò ń ṣẹ̀yin ni bọ̀dá mi bá wí.
Nǹkan tójú mi rí nínú ilé yẹn.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, já wọlé lọ, kì í ṣẹ̀yin ló ń bá wí.
Ẹ̀san ògbógun, ẹ̀san ògbógun, ẹ̀san ògbógun.
Mọ́mí Gòkè, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má ronú mọ́ o. Ìrònú ò da nǹkan kan o. Àìsàn ló máa dà sí gbogbo ara yín o. As long as tẹ bá ti mọ̀ pé ọkàn yín dá yín láre, ní pé kò sí ẹ̀ ṣe nǹkan kan tí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má ronú mọ́. Ọlọ́run á wà pẹ̀lú yín, ṣé ti gbọ́? Tí n bá ti padà dé, màá wá rí yín. Ẹ jọ̀ọ́, ẹ má ronú mọ́. Màá rí yín létà, ṣé gbọ́?
Ẹ ṣé. Ẹ ṣé. Mọ́mí Akin.
Màmá Gòkè. Màmá Gòkè. Ọmọ fi ronú para rẹ. Ronú síwájú, ronú sẹ́yìn, èèmọ̀ sún àdá. Ẹ̀jẹ̀ ríru ló mọ̀ ọ́n dáa. Kí ọdún ó síbẹ̀ wà ronú. Kí ọdún ó sọ̀hún wà ronú. Ọ̀jẹ̀ dẹ́ẹ́ dẹ́ẹ́dẹ́ẹ́ o. Ẹ mọ̀ o.
Màámi, ẹ̀yin náà ẹ wò ó.
Kí nǹkan má tí ì sọnù nínú ilé, ọkọ wa ti máa pariwo orúkọ mi, á ti máa gbé mi ṣépè, á máa pè mí lólè, á sọ pé mi ni mo jí.
Ṣé àníyàn ni bàbá Akin? Àníyàn rẹ ni baálé ni ènìyàn pé yé ni. Ọ̀nì kò ní ìyàwó, ó ní ìyàwó kìíní, ó ní ìyàwó kejì, ó bímọ, ó lábùú, ó tó ní àbúrò àtàsímẹ́ǹtì kó tún fi ràn yàtọ̀ sí yàn tẹ́nàntì. Ó yá góòlù ń sọnù, góòlù lásán lásán, irin kí wọ́n fi ṣépè nínú Bíbélì. Oyún ni oyún ó sọnù gbẹ ló kó gbogbo ẹbí rẹ̀ yóò di òdi òrìṣà. Ìkọ́ni kan yálà máa búra. Sọ́nìyàn rẹ ni.
Ẹ màámi, mo jí náà nìyẹn. Ṣebí góòlù ọkọ mi ni.
Àbí?
Ṣọba yẹn tábùkù náà tiẹ̀ wá lè tó yìí ni? Ṣé mo jalè rí ní kékeré ni?
Ìwọ náà ṣe kú. Ọ̀ṣẹ́ kú nígbìyànjú kan ṣépè, ọ̀yẹ́ ọ̀ṣẹ̀pè kí ìtumọ̀ èpè atẹ́gùn lè gbèpè níléṣà kan bá ṣépè bẹ́ẹ̀ gbogbo ẹ̀sẹ̀ atẹ́gùn lè gbè ọgbà mọ́ lùkúlùkù àwọn fi ń ṣeré ni àwọn ìṣàgbà igi á gbé ọ só ti dé nínú yan ni ẹ nítumọ̀ nígbìn mo mọ̀ ìmẹ̀gbẹ́ pé góòlù mo bọ́ síbẹ̀ mo ṣépè nígbà ọgbà mẹ́ ṣe wí ni àìṣe ọ̀bù mọ́ èpè lè jẹ́ bẹ́ẹ̀ ọ̀bù èpè lè jẹ́ bẹ́ẹ̀ ṣe ọ̀bù mọ́ mo bú mọ́ kéjẹ́ mọ́ mọ́ lógun kéjẹ́ lógun ogun lájà kéjẹ́ lájà àjà èrè kéjẹ́ lére èrè okun kéjẹ́ kún kúnnú pa kéjẹ́ pa káròdò kéjẹ́ ròdò eré alásán ni wọ́n fi èpè ṣe ní Iléṣà ẹ jẹ́ nǹkan kan sí a.
Ẹ mo ti gbọ́, àmọ́ èmi ní ti tèmi o, mi ò lè ṣépè.
Àjí nǹkan yá mi ṣe kínní.
Kàkà bẹ́ẹ̀ kàn pa mí.
Ìgbà yìí kan kún ṣépè mẹ́sàn-án tèmi ní mọ̀mọ́ yá mi mọ́ ọmọ para rẹ mọ́ para rẹ wọ́n mọ́ o ibi ọba rẹ lè ń bọ̀ bá yára gbẹ̀nà ayé rí yálé kan kí wọ́n gbé kínní. Mo mọ̀ yé ṣe mi ló gbé góòlù mo ṣépè mo kúrò níbẹ̀ ní tèmi wá ṣe wá dẹ́ sọ wá ṣe sí.
Kìrìsìtẹ́nì ni èmi, mi ò lè ṣépè.
Yọ̀yà mi ṣe é yá ìyá ó dáa mo fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìyálé rẹ ó yá yára bẹ̀ kí àwọn méjèèjì la bá kálábà káwí sí yé ọ̀dà kó ti rí ọgbẹ́ góòlù abẹ́rẹ́ sọnù ọgbẹ́ kọ́ ayá pamọ́.
Màámi, mi ní ṣépè o.
Màámi, ẹ jọ̀ọ́, ẹ sòótọ́ fún mi. Kí ló dé tán fi ní kí ẹ ṣépè tẹ kọ̀ jálẹ̀ tẹ́lẹ̀ lè ṣépè?
Ṣòrí, nígbà tí mo wà ní kékeré, màámi máa ń sọ fún mi wípé èpè ò náwó kò nẹ́sẹ̀ àmọ́ ó létí. Èpè tí wọ́n ń wò yẹn nígbà míì ó máa ń ràn kọjá ẹni tó ṣe.
Èpè ò lọ́wọ́, kò lẹ́sẹ̀, àmọ́ ó létí.
Bẹ́ẹ̀ ni.
Màámi, kí nìyẹn wá fi kan ìbúra nídìí òòṣà?
Nǹkan tó fi kàn án ni wípé ọmọdé bùrókò ó bojú wẹ̀yìn, òòjọ́ kọ́ ni olúwere ń pa ni. Ta ló máa lóun ò jalè rí? Bóyá ní kékeré kí n wá lọ búra nídìí òòṣà, képè wá máa jà mí nítorí àwọn olè kéékèèké pẹ́pẹ́pẹ́ tí mo ti jà nígbà èwe. Gòkè, èpè ò nápá kò nẹ́sẹ̀ àmọ́ ó létí.
Àmọ́ tìtìjú yìí ńkọ́? Bí mo rìn sọ́tùn, bí mo rìn sósì, igbe ọmọ ìyá olè tó jí góòlù là ń pariwo. Màámi, ìtìjú yìí pọ̀.
Ah, Èmi, kí ló ń ṣẹlẹ̀? Oh, change me.
O lè fine now. Eh?
Mi tiẹ̀ mú nǹkan tí mo lè fi change sínú bag mi, so màá kàn manage.
Well, that's sure. I have a surprise for you.
Oh, surprise.
I want to shock you. Gbémisọ́lá. Ṣùgbọ́n ó ti pẹ́ tí a ti ń po kínní and I feel at this point ó yẹ ká sílẹ̀ jẹ́ kí ká wà together. Mo fẹ́ kémi àti ẹ̀ ká jọ fẹ́ra wa. I need you to marry me.
Marry you?
Yeah.
Marry you?
Yeah.
Okay. Ẹ jẹ́ ká assume pé mo gbà láti marry yín sí. As what number? Number kí ni máa jẹ́ náà àwọn ìyàwó yẹn?
Four.
Èmi. Number four. Ẹ̀rù òde ẹ̀bà yín, ojú òtì yẹn nu òtì yẹn dẹ̀ ń sọ, ẹ̀ dẹ̀ ń sọ, ó dẹ̀ ń dùn lẹ́nu yín.
What's wrong with that?
So gbogbo ìyàwó tẹ́ ti fẹ́ kò ní nǹkan kan ṣe pẹ̀lú èmi.
Mẹ́ta.
So I will now be number four.
Yeah.
Is that a joke?
Kí ló ń kì í ẹ gan-an? Kò sí gbogbo wọn Nàìjíríà. First wife mi ó wà Manchester. Second one ìyẹn wà ní London. The third one yẹn náà ò bá wa gbé, òun ò tiẹ̀ fẹ́ súnmọ́ everybody, ìyẹn wà l'Amẹ́ríkà. So ibi tí wọ́n bá dẹ̀ wọ̀ ló máa gbé. It's either you stay Badagry, ìlú ìyá mi, àbí kó lọ sí Ìsẹ́yìn, ìlú bàbá mi. Or kájọ wà kájọ máa pò lẹ́kọ̀ọ́.
Ìsẹ́yìn. Mi. Kí ló tiẹ̀ máa ń ṣẹ̀yìn ọkùnrin yìí ná? What? No, what did you take me for? Èmi ọmọ kékeré ara mi tí mo ṣẹ̀ṣẹ̀ jí ní jímìjí ayé mi.
Fẹ́ gba etí mi.
Ẹ lísì sí nǹkan tẹ́ ń sọ lẹ́nu ni. No, what did you take me for? Kí lẹ fi mí pè náà? Ìkà nìyín. Àgbàyàdẹ nìyín. Ẹ rí mi lọ́mọ kékeré ara mi báyìí tí mo ṣẹ̀ṣẹ̀ jí ní jíǹjí ayé mi, ẹ dẹ̀ fẹ́ sọ mí dolórí burúkú. You are now boasting. Ìkan wà ní Manchester, ìkan wà ní UK, ìkan wà ní America. Kí last ọmọ mi yìí wá lọ máa gbé ní Ìsẹ́yìn àbí? You are a wicked person. Do I look like I ṣé mo sọ fún yín pé mo ń wọkọ̀ ni? Àbí mo sọ fún yín pé mo fẹ́ marry? Baby girl just wanna have fun.
Ah.
Yes, I'm just cashing my trips.
But you know I love you.
Love my foot. Yes, love tẹ fi máa ń mú àwọn obìnrin tẹ máa lọ dé wọn mọ́nú agolo nìyẹn. And to me, kò tiẹ̀ sí love nínú dictionary mi. Mi ò tiẹ̀ wà interested nínú love àbí nínú marriage.
Gbémisọ́lá, cut it. Ah ah. Mo fẹ́ tọ́jú ẹ ní now.
Hey, doctor, ṣé mo sick ni? Ṣé mo wá tọ́jú wá sọ́dọ̀ yín? In fact, it disappoint me greatly. Please, if ah, ilẹ̀ dẹ̀ ti ṣú I, oh my God. I need to be out of this place.
Gbémi, èmi máa ní.
Who are you?
Èmi máa ní.
Kí lorúkọ yín? Kí lorúkọ aṣọ yín lé aláró? Ẹ̀yin àgbàyà òṣì yìí. Ṣé tí bá jẹ́ àbúrò yín, ẹ máa ní kí n lọ ṣe wife number four?
Wait, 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 wait.
Ogun mélòó ni mo fẹ́ jà láyé mi gan-an? Kí ìyá ti Manchester máa pè mí kó máa bú mi. Kí ìyá ti UK máa ṣépè lé mi.
Oró mi, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ foríjì mi o. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, dákun ẹ jèbù rẹ o. Tani mo ṣe tó fẹ́ máa dààmú mi? Tani mo ṣe tó fẹ́ máa fòrò mi? Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ foríjì mi. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, dákun ẹ jèbù rẹ o. Sọmọdé ni kó foríjì mi o, àbálàgbà ni kó yọ́nú sí mi o. Ṣọ́kùnrin ni àbóbìnrin, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, dákun ẹ jèbù rẹ o. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, foríjì mi. Ṣáàrí. Ta ni mo ṣe tó fẹ́ máa dààmú
Mo lọ mo bọ̀ mo dé, bọ̀dá mi o, mo lọ mo bọ̀ mo dé, mi ò bọ́ ọmọ jẹ́.
Àrẹ̀mú.
Bọ̀dá mi.
Ah, ah. Ṣé bó ló lóṣù mélòó kan lọ ni?
Ṣé níbi tí mo lọ?
Ẹ.
Àìbọ̀bọ̀ ló ń jiyàn. Èyí lè fẹ́ lóṣù 6 bí kan. Kọ́ ló sì gbàdúrà rẹ̀ láàrin ọ̀sẹ̀ 2 tó ti yé yín. Ọlọ́kọ̀ tètè gbàdúrà mi ni. When I cash my money,
I will come back to my home. Mi gbọ́dọ̀ dúró lọ títí. That's why tí mo fi dé. Ah, kí ló dé bọ̀dà? Ẹ mà tẹ́jú mọ́ mi. Ṣé pàlàbà?
Ẹ ń tẹ́jú mọ́ Àrẹ̀mú.
Sá.
Àrẹ̀mú. Ẹ máa ń sọ pẹ́lẹ́ burúkú lọ lọ́hùn. Àkẹ́sẹ́ bí báyìí náà. Mo ní lówó ra sí ìlọrun rẹ̀.
Ojú ilé lẹ́gbàá kẹ́mi. Ọlọ́run mi ọ̀gbọ̀dọ̀ ẹ̀bù tó fi ṣe tèmi fún mi.
Àní bọ̀dọ̀ tí lówó rà.
Ṣé gbogbo ìtẹ́ ìwò yìí? Pé Àtọ́rí ẹ̀ tẹ́jú mọ́ mi pọ̀, kí ló ṣẹlẹ̀?
bá mi sọ̀rọ̀. Títà bá wọlé lọ jẹ̀wọ́.
Tẹ́ ẹ bá fẹ́ gbẹ̀yọ̀ kan bẹ̀, I release for you. Máa fún yín. Ẹ jẹ́ wọlé kí n ṣàlàyé. Bọ̀dá mi, owó bẹ́ẹ̀ mi mọ lọ, ìlú oṣù mẹ́fà mọ́, ọlọ́mọdé ń lọ fà.
Torí ẹ̀bùn ìdọ́sọ̀ sọ ń jẹ́ mọ̀ pé eré àbọ̀ àkọ́kọ́ ògùn ní jẹ́ bẹ́ẹ̀. Ológun láti yanjú ọ̀rọ̀.
Ẹlẹ́ẹ̀kejì kan Ṣàngó ni.
Ṣé ọmọ tó nánú sí mi?
Ẹ bẹ́ẹ̀ bàtà mi ẹ mọ̀ sí báyẹn, ẹ mọ̀ bọ̀ nù lé.
Àlẹ́ bó ṣe ní má ṣe báwọn ọ̀rọ̀ ní mi ọ̀rọ̀ èso ní èso.
Kí ni ìjọ ilé jù gan? Ọ̀tọ̀ yìndínyìndín tọ́ba sọnà bẹ́ẹ̀ ṣe ń wo èpò lẹ́ẹ̀ta lè tó rí. Ẹ mọ̀ bọ̀ nù lé.
Ọmọ bẹ̀rù bá gànà.
Ẹ̀yin tẹni valuable asset, tẹni sellable asset. Ah, hey, ọmọ ìyá mi, ẹ wo tí mo bá rántí pé wà ní ọkọ báyìí, inú mi ò kì í dùn. I'm telling you sis, ó yẹ kẹ́ wà ní town, kẹ́ wà ní ìgboro, káwọn olóríire ọkùnrin kan máa sanwó ẹ̀ṣẹ́. Bí obìnrin bá ṣe wà yìí, àwọn obìnrin ó yẹ kán sanwó wa dọjọ́ kú ni. Bó tẹ́ bá ti lọ kọ́ra yín sínú àgádágodo wèrè kan, tẹ́ni ẹ ti lọ sílé ọkọ, ẹ ti jẹ́ tán. Ó ń dùn mí pé ẹ ti jẹ́ tán bẹ́ẹ̀ ṣe wà yìí. I'm telling you sis, it's painful. Kí ni ẹ wo bí tán dé yín mọ́? Kí ni kí lẹ̀ ń tà ń bí? Ẹ wo, ọmọ ní plan fún yín torí ẹ̀yin àti mọ́mì, ẹ̀yin lè wà important to my life. I need to see you happy. Ọlọ́run tí n bá lóògùn mo lè wá fi tọ́ ẹ̀ pé ká fi bọ̀dá Kúnlé òṣì yẹn sílẹ̀.
Èmi mọ̀ pé bóyá màmá sọ nìyẹn, ò ní fìkan pé méjì, ò ní jẹ́ kí ọ̀rí ìwọ nìkan. You always want to listen to yourself. Why can't anybody just advise you for once and you will listen? Obviously tọrọ tí ń fún mi lówó, so mi ò lẹ́nu ọ̀rọ̀ mọ́. O ti padà gbàbúrò fún mi, ìwọ ti gbẹ̀gbọ́n náà, ó tọ́ ni náà. Ṣé bóun náà ló sọ? O ti bú mi, bú mi, bú mi, bú mi, o ti bú mi bí ilé ni, àbí kò sí wàhálà. So since you don't want anybody to talk to you, ìwọ náà wà lórí ọwọ́ ẹ. It's true now. Báwo ni mo ṣe máa bẹ́ẹ̀ sọ tó dẹ̀ máa sọ, ah ah, can't I advise you as a sister?
Sisi, be calming down o. Ẹ máa calm down o. Ẹ ah ah.
Kí n máa calm down? Kò sí wàhálà, mo ti gbọ́. Ṣé bó sọ pé a lè bá ẹ sọ̀rọ̀ mọ́? Mi ò lè bá ẹ sọ̀rọ̀ mọ́, mọ́mí náà ò lè bá ẹ sọ̀rọ̀ mọ́. Kò sí wàhálà. Why? What is the reason behind your not wanting to get married? Kí ló dé?
Sherry, mi ò fẹ́ anything tó máa deprive me of my joy, my freedom, my very free lifestyle. Ṣẹ́rí ọkùnrin, problem ni wọ́n. Ọjọ́ tí wọ́n bá sọ pé òun máa rí báyìí ló ti gbé problem sínú life ẹ̀. Èmi ò dẹ̀ fẹ́ problem. Mi ò fẹ́ wàhálà. Kọ́kùnrin dúró tiẹ̀, kémi náà dúró tèmi.
Kí ló dé? Why?
Oh, sis, ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀.
How you doing?
I'm good.
Oh, nice, nice. Look at my baby girl. You look so beautiful tonight. Ah, ah. Gbogbo face ẹ bó ṣe ń shine. I can't wait for you to be over here in Washington, D.C. with me. And yeah, I mean, tí kò bá ń ṣe all these businesses I have to handle over here. I mean, by now you'll be right here with me. Planning my next trip to Belgium, and it's crazy, like, 'cause I called the travel agent to book the flight, and first class, and it's just sending me the ticket by this time. I should be at the airport first thing tomorrow morning.
Really?
Yes. You remember the business I told you about in Belgium, yeah?
Okay.
Yes, that's what I'm going for. And mo ní láti wà hasty, because all these guys, when you leave them to handle your business, they just manhandle everything. So you have to be there yourself. Hmm?
That's true.
And at the end of the day, yeah. Yeah, thank you. I can't wait for you to come and meet me in Washington D.C., man. Yeah.
Wow.
You know what I'll do, yeah? First of all, we're gonna go to Paris, and we'll spend like maybe like 2 months, just for the summer, and then we could have a stopover over in London, maybe just for another 1 month, and then We go and finish it up in Washington, D.C., where I like to have all the fun and vibes and everything, yeah? Yeah, I'll do anything for you, baby. You know that.
Olórí burúkú ní bọ̀dá Nurudeen ṣé ìṣe pa ayé yín fẹ́ bàjẹ́ mọ́ tilẹ̀? Ẹ fẹ́ gbé mi ṣubú lẹ́yìn èrè mọ́ tilẹ̀. Ẹ sọ orí dídán bí àjẹkù ejò. Ṣé ẹ̀yin kọ́ lè jẹ mí ₦3,200 mi báyìí ni? Ẹ tún wá gbóúnjẹ àwìn. Ẹ fẹ́ rán mi lọ sóko sóko gbèsè ni.
Ṣé mi ò ní jẹun ni? Mo máa jẹun náà.
Bẹ́ẹ̀ bá kí ló pa mọ́nàmọ́ná ṣé èsè èbí kọ́ ni? Eléyìí ibú ni yín ni.
Àyè máa ṣe bẹ́ẹ̀ náà, Rashida. Yé máa ṣe bẹ́ẹ̀ yẹn.
Ìṣe á ní ṣe bẹ́ẹ̀.
Ah, mo máa fún ẹ lówó ẹ.
Ìṣe á ní ṣe bẹ́ẹ̀.
Ah.
Owó wo lẹ máa fún mi èní lẹ ti ń sọnù? Ẹ ṣáà jẹ mí 3,000 eight kò ṣe 200 250 lẹ́ ń jẹ mí, 3,250 lẹ́ ń jẹ mí.
Mo mọ̀, mo máa san gbogbo ẹ̀. Ah.
Ẹ máa sọ kí lẹ máa ẹ má fọkàn mi òjé, ẹ má fọkàn mi, ẹ bá ń gbóúnjẹ mi.
Má gbàgbé Washington, Washington, àjọ máa lọ Washington ni o.
Wọ́n sì ń sìn ẹ mo gbọ́ àwọn wèrè tẹ máa mú sí lára ẹyìn ẹyìn mi nù òjé ẹ ṣàwọn sọ báwọn wọn Washington yín wò ni ebi ní pẹ́ kí ló ẹ bá ẹ wò ìjọba padà kúrò ní orúkọ yín o.
Yé máa ṣe bẹ́ẹ̀ yẹn, a máa lọ. Màá fún ẹ. Rashida, yé máa ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Ẹ má fọkàn mi òjé ẹ má Washington yín wò.
Ẹ má worry. Washington, a máa lọ Washington. Jẹ́ kí n lọ jẹ́ sáré lọ lélẹ̀ náà, ó ti yẹ.
Ẹ bá ẹ padà ìbá yín ṣeré sẹ̀, ìbá yín ṣeré sẹ̀.
Ah, fìyẹn lẹ̀. Ah.
Ẹ wò, ń wojú yín o, ń wojú yín o, ìdí bẹ̀rẹ̀ sí ní wojú yín, ń wojú yín o.
O ti ń wojú mi already now.
Àbí nurse kọ́ ni mò ń wò ni?
Àǹtí, ẹjọ́ ṣe é ṣe pé bọ́dà ìkọlẹ̀ ń pè ní nọ́ọ̀sì. Kèé ṣe nọ́ọ̀sì, Násírù ní ń jẹ́. Àwọn tá a yọ orúkọ rẹ̀ rèé tá a ṣe súnú ọrẹ, Násírù ní ń jẹ́. Sẹ́ẹ̀rí bó ṣe rí yìí? Ẹ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ̀ àwọn òyìnbó títí ń ṣiṣẹ́, àwọn ọlọ́kọ̀lẹ́ èbò tààtàtà ń ṣe pé káàsì máa wá wo ọlẹ̀ ló já kúrò ńbẹ̀ o. Odidi oṣù 6 gbáko ńlọ́lọ́ lẹ́wọ̀n.
Please tell me she's lying.
What is she saying? I don't understand what she's saying.
Lẹ́yìn àǹtí ìmọ̀ ọ̀rọ̀ pa mélòó lẹ sí gbọ́ ṣé ẹ rí.
I want to buy this land, man. Yeah, man, I want to buy this land.
Àdá fún ọ. Ọba ìlàndì ta mẹ́ ìsọ́ọ̀bù mi lọ ọba ìlàndì.
What is she saying?
Nọ́ọ̀sì. O àǹtí, ṣé ẹ rí ọ̀dọ̀ àbúrò rẹ̀, àwọn ọlọ́lá rẹ̀ gbà ní ìpírísìn tó ti ń bọ̀, odidi oṣù 6 ló lò.
No? Me?
Ọ̀dọ̀ àbúrò rẹ̀ ní gbé yàyìn.
Kí lẹ wí?
Ẹ ọ̀dọ̀ àwọn àbúrò rẹ̀ ní gbé ní àyìn, kìí ṣe àní kìí ṣe nọ́ọ̀sì, kìí ṣe náà bá ń gbé kí ní òjò.
I came to buy this land. I came to buy this land, man.
Ẹ wò ó, ẹ wò ó, ẹni tó ẹsẹ̀ gbàrẹ́ kìí sanwó rẹ̀.
Basira.
Násírù.
Basira. Basira.
Nọ́ọ̀sì kíni kíni ní nọ́ọ̀sì? Àwọn là ń kọ́ léèbó àtẹ́lẹ̀ tó gbọ́.
Tell me, aunty, nǹkan tẹ̀ ń sọ ò yé mi.
Àjọjọ yín
I don't understand what she's saying.
Kò lọ sílùú òyìnbó rí.
kò lọ.
Kò ń gbé nílùú òyìnbó.
Nǹkan tó ń sọ ò yé mi now. Mo fẹ́ ra ilẹ̀ yìí ni now.
Léèbó olórí burúkú. Ní ṣe pé ọ̀rà ṣọ́ọ̀bù.
Mo fẹ́ ra ilẹ̀ yìí ni sẹ́.
Ọ̀rà ṣọ́ọ̀bù.
Mo fẹ́ ra ilẹ̀ bíbá yìí ni now.
Àǹtí. Ń pa fẹ́ ra ṣọ́ọ̀bù ni.
Mo kàn wá check out bíbá yìí ni now. Eh?
Àǹtí, díẹ̀ díẹ̀ díẹ̀. Mélòó lẹ ti gbọ́? Ẹ ní sùúrù. Ẹ mọ̀ gbà, ẹ gbà mí o. Àǹtí, ẹ mọ̀ ti kú, mélòó lẹ ti gbọ́? Ẹ gbà mí. Olórí burúkú Násírù tí mo sá lọ ni. Ẹ bá ń gbé wọn, ẹ bá ń gbé wọn, kò yé mi, ẹ gbà mí. Mélòó ló gbọ́? Ṣé ń tẹ̀lé yín? Ẹ̀yin lè tẹ̀lé kí má bàa
Ẹ mo mọ̀, àmọ́ ìrírí ọjọ́ kan ò ní káyé èèyàn bàjẹ́. Ẹ ìrírí ọjọ́ kan, ọkọ mi, ìrírí ọjọ́ kan ò ní káyé èèyàn bàjẹ́. You have to give it another trial.
Oh.
Jọ̀ọ́, please. You know I love you. Eh?
Okay, I'll think about it.
You still think about it?
Yes, ma'am.
Ta ni mo ṣe tó fẹ́ máa dààmú mi?
Wàhálà ẹ̀ pọ̀ jù.
Ta ni mo ṣe tó fẹ́ máa fòòró mi?
Ọkùnrin ni ò dáa.
Ẹ̀san ọgbọ́n.
Mi sùn, mo yá fẹ́ bá yín sọ̀rọ̀ ni mo ṣe mí sọlẹ̀ mi sùn lọ.
Mò ń gbọ́, mò ń gbọ́.
Bí o ṣe mí sojú ìyé mi ni ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ bá jinlẹ̀ gan láàárín ọkọ àti ìyàwó alẹ́ ni à ń sọ.
Ọ̀dà, mò ń gbọ́.
Ọ̀rọ̀ òun dẹ̀ yá bọ̀ sọ ọ̀rọ̀ gidi ní ọkọ bá yé mu lò. Wáyé
Sọtọ́ sọ kíá.
ọ̀rọ̀ àbúrò rẹ̀ ni Àrẹ̀mú.
Kí ló ṣe?
Ayé ọ̀rọ̀ sùnùkùn, ayé ojú sùnùkùn náà fi yò. Lórí ọ̀rọ̀ àbúrò rẹ̀ Àrẹ̀mú, ó yìn ń re òun re ìrìn àjò oṣù 6 kí gbogbo ya dẹ̀ ṣe báyìí báyìí sí. Bàbá Akin nígbà ó fi àpọ̀sẹ̀ 3, Àrẹ̀mú mọ̀ ti dé. Nígbòdì àyáde ṣe ló gbé góòlù tán lọ́mọ kó jẹ́ ìdíje kó àtúndé gbé nǹkan kan sọ́rùn. Lẹ́yìn yẹn ni àwọn góòlù lílá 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 ni mèrí lọ́rẹ̀ ká máa gbé ká. Kí wọ́n yà ṣe yé ẹ̀jẹ̀ góòlù ló gbé láti bó ti yá o. Dídé rẹ̀ ní kíákíá ni ó gbà fura sí o.
Ìyá ìyá sórí wọn tó ń sọ, èmi náà ti rò kódà ń gbà tó dé ọrùn ẹ̀ mọ́ kọ́kọ́ ń wò
Òye kẹrù ni o.
Wọlé ó sì ti wá ṣàlàyé fún mi. Àwọn yẹn wọ́n fi ta lọ́rẹ̀, wọ́n ṣàánú ẹ̀ ni.
Ọ̀tá lọ rẹ̀. Wọ́n fi ṣe sàráàsì. Ó dá.
A lè pọ̀rọ̀ olówó kan mọ́ lárónú o. Tí n bá lọ gọ́ra mi, ó yẹ kí n wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá ni o. Ah! Èmi tí n bá tètè finú ilé ilẹ̀ obìnrin, ó ti kó sọ́kọ ẹ̀ nínú o. Wọ́n máa ro méjì lọ́rọ̀ sí mi o. Ilé òní máa ń bá mi nínú ilé. Ó yẹ kí n yọ. Ó yẹ n yọ ni.
Ọ̀fẹ́ gbọ́ sórí ìrànwọ́ ìjàlè àti pé gbogbo ohun tó ń sọ nísìn bí ká èèyàn wà lójú ọ̀nà tó ti àánú gbọ́ padà ni. Kò sẹ́ni tí ó mọ̀ nínú gbogbo wa pé ẹni tó jí góòlù rẹ̀. Bẹ́ẹ̀ ni. Káyọ̀ pé àgòkè ló jí góòlù ńlá àwọn máa pàjá lọ́bọ̀ fúnra wa sí. Ó a lè sọ pé èèyàn bẹ kó sun ká ní wọ́n mọ́rùkú gbà wájú ilé bàbá rẹ̀.
Ó dá. Kàkàn yọ kàkàn yé kàn kó ti tán.
Sọ tó fẹ́ sọ ti tán.
Ẹ ti tán. Ẹ ti tán. Yóò yá ṣe bá wọn bá rí ọkọ mi. Ó bẹ̀ ọ́. Lórí ọ̀rọ̀ gòkè yìí ṣe nínú rẹ̀ ní èrè sùkúrù.
Ló mọ tó ń fọwọ́ bọ̀.
Mo wí gbà oṣù Oṣù.
Oṣù kìíní. Kò sọ̀rọ̀ gbogbo tó sọ. Oṣù rẹ lọ dàbí kan. Oṣù báwo ló ń gbé káàkiri? Wo jẹ́ sùn jàre. Kò sọ̀rọ̀ ń bẹ, kò sọ̀rọ̀.
Ẹ̀dínú rẹ̀ mi ṣe mí. Ẹ̀dínú rẹ̀ mi ṣe mí jọ̀wọ́ ọlọ́mọ rẹ̀ sùkúrù kó kàn nínú ọ̀rọ̀ mi wí. Bí ṣe rẹ̀ sùkúrù inú mi yẹ́rẹ́ ẹ̀ dùn. Bí èyí rẹ̀ ṣe mi ronú góòlù mi ronú ọmọ. Kó débi ìrònú, kó dá òun òrònú, sẹ̀mí rẹ̀ jí máa rẹ̀ sùkúrù.
Ṣé gbogbo tó sọ pátá? Mo gbọ́ ní ìgbà o. Ṣé ọmọ èrè tó lè máa jẹ ni èrè ìtìjú náà ni tó lè bá jí nǹkan ní nǹkan ń bọ̀ bá fẹ́ kẹsìn rẹ̀ bẹ́ẹ̀ àrọ́mọdọ́mọ rẹ̀ ọ̀jẹ̀ ń bẹ̀ kọ́mọ rẹ̀ sùkúù bò sùkúù bò kí náà níbẹ̀ èmi ní ìrànmọ́ olè sùkúù.
Èdà èdà kúnú ìyá bàjẹ́ kí ọ̀nà ọmọ bàjẹ́.
Bá ń tẹ̀sẹ̀ kí.
Èsì àtẹsẹ̀ rẹ̀ èsì àtọsẹ̀ rẹ̀ ọ̀ní wọn máa bọ́ sọ̀rọ̀ kó wá gbọ́ láàtọsẹ̀ rẹ̀ ọ̀sẹ̀ sí ọgbẹ́ sílẹ̀ ọmọ sùn ọba sùn bọ̀rọ̀.
Ta ni mo ṣẹ̀ tó fẹ́ máa dààmú mi? Ta ni mo ṣẹ̀ tó fẹ́ máa fòòró mi? Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ foríjì mi o. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, dákun ẹ jèbù rẹ̀.
Bàbá ọkọ mi ò sí nínú ilé o. Wọn ò sínú yàrá wọn.
Lọ́wọ́ náà pẹ̀lú tí mo wọ̀ dé lánàá, bàbá ọkọ sínú yàrá wọn. Rí ọ̀rọ̀ gidi báyìí títí. Lọ wo yàrá àwọn ọmọ.
Ẹ mo wo yàrá Gòkè, wọn síbẹ̀, àmọ́ mi tí ì wo yàrá Akin.
Tó ń pariwo mọ́ mi ni.
Rárá.
Ń bò wo yàrá Gòkè, yàrá Akin kọ́.
Ẹ ìyẹn ló kù.
Ń gbọ́, àbí kó jí nǹkan, ó lè lé. Sọ̀rọ̀ dáadáa lẹ́nu.
Kí ló tún dé?
Gòkè lọ lóhùn rà yóò rà àbúrò mi rẹ̀ mú wá ní lọ wo yàrá mi kò ní bẹ́ẹ̀ kan.
Àrẹ̀mú.
Wọn ò wá sínú yàrá Gòkè náà. Kódà kò sẹ́rù wọn kankan nínú ilé yìí.
Kò sẹ́rù ẹ̀rù ilé. Olè wo ni ó gbẹ́yìn tó tún gbẹ́rù mọ́? Àbúrò mi ń pẹ̀lú mi dínú ilé.
Àtẹ̀rù rẹ̀ náà má rí kankan. Èyí ti yá mi.
Ya Gòkè, ya Gòkè, ya Gòkè, kí ni ìrònú ẹ̀?
Àǹgbà tẹ́ ẹ̀ rẹ́rìn náà.
Tá ń rẹ́rìn sí ọ? Dó ṣé nísìn o gbé góòlù owó kó mú jẹ tó tún ti ń gbé yẹn náà.
Ṣé ń gbọ́?
Ṣé ń gbọ́ kí ni? Ẹbí ẹ ṣe lórí ẹ̀mí ilé ọ̀dà pààtì àbí? Tí n béèrè ọmọ ìyá mi, yàtọ̀ sí pé ń pa ọ́, gbogbo ẹbí ẹni ń pa tán, èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún ọ. Jẹ́
Ṣó jọra wọn ni? Ṣó jọra wọn ni?
Kí ló jọra wọn? Kí ló jọra wọn? Wọ́n nìkan kọ́ ló lè lọ́wọ́ àlọ́ lé ni. Ó lè rẹ láìdí káàdì. Ó gbé yẹn, ó àtúrẹ́.
Ẹ dọ́là kẹ́ wọ́n yàrá kọlù lẹ̀.
Tó jókòó ránú kalẹ̀ ní tó ṣe bí àga bàbá. Ṣé wọ́n ní orí àgbà. Tẹ́lẹ̀ mi jàre tó bá sọ ọmọ yìí ẹ̀ lọ́sọ̀nù sóò ní wa. Kí ni?
Ọ̀dà.
Rò pọ̀ ọjọ́ ni máa jọ ní gbọ̀n lẹ́nu.
A máa ṣe nǹkan o. Kí ni ti tèmi pẹ̀lú pàbúrò wọn kúrò nílé? Àdánwò fi ọjọ́ kan báyìí fínú ilé yìí sílẹ̀.
Ta ni mo ṣe tó fẹ́ máa dààmú mi? Ta ni mo ṣe tó fẹ́ máa fòrò?
Ẹ̀yin aráalé, bàbá yín jáde, mo ń lọ pàdé tí mo sọ o.
Dádì Gòkè, ẹ kúlé. Ẹ ti ń jáde.
Àánú ẹ̀ ṣe mí, àánú ẹ̀ ṣe mí.
Kí tún ni?
Òun jalè interior, ọ̀nà àti fẹ́ gbé exterior. Tí wọ́n bá mú ọ lólè, ah, yẹn ló pọ̀ nù lè. Tí wọ́n bẹ ká ọ, sọ pé wọ́n escape báyìí. Mo ti gbọ́.
Lẹ́nu pé mo jáde.
Jáde lọ.
Mo ti di mò ń jalè exterior. Àbírú wàhálà wò lélẹ̀? Àbírú kí lélẹ̀? Kí ni gbogbo ìdààmú yìí gan-an?
Ta ni mo ṣe tó fẹ́ máa dààmú mi? Ta ni mo ṣe tó fẹ́ máa fòòró mi? Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ foríjì mi o. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, dákun ẹ jèbù rẹ o.
Kàkà kílẹ̀ kú, ilẹ̀ àṣà ni. Kí n kúkú kó sí kànga kí n máa bá ti tèmi lọ.
Ògbógun ẹ̀sán.
Ṣẹ́gun, ah, látàárọ̀ ìwọ ló dẹ̀ ní kí wàá dúró díẹ̀.
Alo, má bínú sẹ́. Báwo ni? Wo, mo sáré lọ yọjú séèyàn ni. Àwọn yẹn ló dá mi dúró, ṣùgbọ́n má bínú. Gòkè, kí ló ṣẹlẹ̀? Nǹkan tí mo ṣe ránṣẹ́ pé ẹ̀ gangan nìyẹn, mo ti wà worried. Kí ló dé? Àárí ẹ ní school látijọ́ ẹ̀. Àárí ẹ ní church gan, kí ló ṣẹlẹ̀?
Wo, wọ́n ṣe máa ń béèrè nìyẹn o. Bàbá mi ló sọ pé mi gbọ́dọ̀ lọ sí school mọ́.
I don't understand. O ò gbọ́dọ̀ lọ sí school mọ́?
Bẹ́ẹ̀ni.
How? Kí ló ṣẹlẹ̀?
Bí ò ṣe yé ẹ ni ò ṣe yé mi náà. Kò yé mi rárá.
Ẹ ó normal tí ó bá ṣọ̀gá àwọn parents gbà mí, they are come wà confused. So ó normal tó bá ti sọ pé yà kó má lọ, kó bẹ́yàn ó ṣẹ̀ wọ́n ní try láti bẹ̀ wọ́n náà.
Ah! Hey, kí ló fi ṣeré bí orí ṣèbé yìí? Wo, mo ti bẹ̀ bá mi, mo tún bẹ̀ àwọn èèyàn sí wọn, wọn ò gbọ́. Kódà gan, mo fi ojú orórì bàbá wọn, mo forí bàbá wọn, mo fi bẹ̀ wọn, wọn ò gbọ́, wọ́n yarí kanlẹ̀ ni.
Oh, sorry, mo understand pé I think something is wrong because ajá tó rí ni tó ń jù, tó wá rí ni tó ń gbó, kọ́kọ́ wà díẹ̀, because from the onset òun wá dáadé kọ́ lọ́wọ́ sọ̀dọ̀ ni kò má wà mọ́. So èmi kò feel pé tó bá jẹ́ pé o bẹ̀ wọ́n, wọn gbọ́. Ok, o ṣe try láti wá bóyá o bá tún fẹ́ mu tó bá lọ pa àwọn ará àta báwọn èèyàn ládùúgbò kan tún lọ bẹ̀ wọ́n. You don't understand. Mo gbígbà mi àwọn bàbá yẹn máa ń like drama. Tó bá tí ì gbé òṣùbà pé bàbá yẹn gbóṣùbà, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n fẹ́ gbọ́.
Ṣẹ́gun, mo ti gbé òṣùbà, mo ti gbé òṣùmàrè, mo ti gbé òṣùpá, gbogbo ẹ̀ mo ti gbé fún wọn, gbogbo nǹkan tó ń jóṣù mo ti gbé fún wọn, wọn ò gbà.
Ṣẹ́gẹ́, báwo ni Gòkè?
Ah, Lawrence.
Ta ló ń gbóṣùbà tó ń ṣe gbogbo ẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ tí ojú ikọ̀ lè báyìí?
Èwo ló wọ́n pé ká sọ̀rọ̀, wọ́n kọ́ máa wá kọ́ máa sọ̀rọ̀ anyhow. Ṣé o ti gbọ́ nǹkan? Ok, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé mo kó ti ṣe díẹ̀ tàrí Gòkè ní school, kò dẹ̀ wá sí church náà. So I've been worried, so mo wá pè pé mo fẹ́ rí. So wọ́n ló wá sọ fún mi sí pé dájú òun ò jẹ́ kóun ò gbà kóun wá sí church àti school mọ́. Sọ̀rọ̀ yẹn láwà.
Ah, that's true. So báwo lẹ ṣe wá yanjú ẹ̀ sìn? Ẹ sọ̀rọ̀, ẹ dísù, ẹ ní sùúrù náà, ẹ kò jókòó, mo dúró látẹ̀yìn kẹ́ mo kí mo ti ń bọ̀ ó jìnnà àbí? Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ kàn ń ṣe gbùngbùn, kí ló ṣẹlẹ̀?
Èwo ni wàá máa kọ́ ṣáà máa sọ, èwo ni ẹ sọ̀rọ̀, ṣé wọ́n lò wọ́n lo mi understand. Ṣé orí nǹkan tó wà léwọ́ lọ́wọ́ la tún fẹ́ sọ? Mo ti already sọ nǹkan tó wà lẹ́fẹ̀ẹ́ pé dáàdi ò fẹ́ kó wá sí school mọ́, so ṣé ó fẹ́ ká tún máa add extra lines sí mi understand. Wo nǹkan tó ṣẹlẹ̀ kọ́ ni ẹ̀ ṣó mi Gòkè. Àmọ̀ràn kan wá sí mi lórí nsìn o, and I think pé tá bá try láti bá sọ, tó bá fi pé nǹkan tó a lè work lórí, it could be a solution. Ṣé o mọ̀ pé a lọ sí evening mass, èmi àti Lawrence a lọ sí evening mass lẹ́yìn. So mo feel pé tó bá tẹ̀lé wa lọ, and everybody ló mọ̀ pé favourite Reverend Francis wọn ni Lawrence. So tí Lawrence bá tẹ̀lé wa, tá bá lọ sí ọ̀dọ̀ Reverend Francis, tá bá explain fún wọn nígbà kan bàbá pé dáàdi ẹ̀ wọn ò fẹ́ kó wá sí church, wọn ò dẹ̀ fẹ́ kó wá sí school mọ́. Ṣé wọn tá bá sọ fún wọn bí wọ́n lè dìde kó tẹ̀lé wa lọ as a man of God, kó bá lọ bá dáàdi ẹ̀ sọ pé dáàdi ẹ̀ máa gbọ́.
Ẹ̀yin méjèèjì ò mọ bá mi ni o. Ah, hey, bá mi sán lórí gan.
Bá mi tí mo pe àwọn èèyàn tí wọ́n gbédè wọn, tí mo fi wọ́n bẹ̀ wọ́n, tí bá mi ò gbọ́, lọ́mọ á gbédè òyìnbó. Wọn ní òru kan máa gbọ́ o.
Ah. Mo understand nǹkan tó ń sọ, but má worry. Ṣorí advice Ṣẹ́gun mú wá yẹn, ó make sense. Ìwọ tẹ̀lé wa lọ bá Reverend Francis, àwọn bá wọn, àwọn bá wọn sọ̀rọ̀ dáadáa, wọ́n dẹ̀ máa gbọ́. Èèyàn Ọlọ́run ni wọ́n, wọ́n dẹ̀ máa tẹ̀lé wa lọ bá bàbá ẹ̀. Má worry, mọ̀ pé understand pé oní pé daddy ẹ̀ wọ́n stubborn ṣe kinní kan, but tó bá rí èèyàn Ọlọ́run, má worry, wọ́n máa calm down.
Kẹ́ lọ fi áńgẹ́lì kẹ́ fi bẹ bá mi, èmi ò rò pọ́n lè gbọ́ o.
Ẹ mi ò understand. Ṣé o mọ̀ pé tóòtọ́ ló sọ, ó ní o ti rán everybody lọ fi bẹ̀ wọ́n, wọn ò gbọ́. But there is a clause. O ò tí ì rán òjíṣẹ́ Ọlọ́run, o ò tí ì rán lọ bẹ̀ daddy ẹ̀. I think tí a bá rán òjíṣẹ́ tó òjíṣẹ́ Ọlọ́run bá tẹ̀lé wa lọ, daddy ẹ̀ lè ọ̀nà òjíṣẹ́ Ọlọ́run. That's what I think.
Ó má yẹ pé bá mi máa fi Reverend Francis, wọ́n máa fi na àwa mẹ́tẹ̀ẹ̀ta kúrò níwájú wọn. Bá mi san lórí o.
Nínú tó kàn emphasize daddy ẹ̀ wájà kọ́dá ayé àbá àṣẹ̀dá ọ̀run, mi understand. Àti wá bẹ́ẹ̀ máa bẹ̀ wọ́n, àti sọ pé àti fẹ́ different option ní gbogbo wọn ọ̀fẹ́. Wọ́n á lu ọwọ́ torí every other person kì í ṣe Reverend Francis. Tó bá tiẹ̀ kọ́kọ́ rẹ̀, tó bá respect colour, tó bá respect pé wọ́n jẹ́, wọ́n á respect colour, òyìnbó ni wọ́n. Number two, representative Ọlọ́run ni wọ́n tó bá débẹ̀. Do you understand? That's what I'm just, at least wọ́n á consider yẹn.
Má worry, mo ṣe daddy ẹ̀ tó bá ti rí èèyàn Ọlọ́run, èèyàn Ọlọ́run tó tọ́, má worry, wọ́n máa calm down, wọ́n dẹ̀ máa gbọ́.
Let's just give it a try.
Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́, kò sí wàhálà.
Because that's the only solution tèmi rò pé kíni bóyá kò ṣé o máa ṣe, because èmi fẹ́ wọlé, ṣé o máa try láti lọ dress
O ò ní gàrí lé.
Ẹ̀san ògbóògùn. Ẹ̀san ògbóògùn. Ẹ̀san ògbóògùn. Bó ṣe tẹ́ni ló ṣe sùn sí. Ẹ̀san ògbóògùn.
Gòkè.
Yes, Father.
Okay. Shall we?
Thank you.
I'm happy to be here in the name of the Father and of the Son and of the Holy Spirit.
Èbó tí ò sí nǹkan kí ló fẹ́ ń ṣe fún ọ?
What he's trying to say is that why are we here? Like, why?
Am I? Okay.
Kí ló ń bá a sọ? Sọ ya wèrè ni.
No, sir.
Ṣé èbó tẹ̀ ń sọ láyé sí lórí pé lórí jìnnà ni? Èbó tèmi ti mú láti jọ ọwọ́ máa fún mi lé èbó ní mo dẹ̀. Èmi mọ̀ ẹ́ pé èbó ní mo dẹ̀ ọwọ́ mi lọ́wọ́. Kí n bọ̀ rán ọ?
Ẹ má bínú sir, mo wọn gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, mo wá try láti explain fún wọn ní sir, ẹ má bínú sir.
Ẹ sà, gbogbo wọn ní pé ẹ̀gbọ́n òyìnbó, ó kàn jẹ́ láti ṣàlàyé nǹkan tẹ́ sọ lóyìnbó fún fada ni.
Sọ́wọ́n pé sọ́tìn ni pé mo sọ̀rọ̀, ó tún wá ń sọ ọ́ lé.
Well, the reason I'm here is because of your son, Goke. I know he must have offended you, and that's the reason you decided not to sponsor him.
Yes, and yes now.
Báàmì, nǹkan tó ń sọ ni pé ẹ fẹ́ rán mi lọ léèwé mọ́, pé wọ́n wá bá mi bẹ̀bẹ̀ ni.
Ṣé mi mo rò pé orí ẹ̀ dàrú, mo rò pé orí ẹ̀ dàrú. Kí ni bí mo ṣe wà ẹ́, mo ka standard tí mo drop out gan tí wọ́n tó fún mi ní certificate.
Ẹ jẹ́ kí èmi náà kàwé bẹ́yìn náà ṣe kàwé nǹkan tẹ̀ kà.
Ilé jẹ́ drop out ilé gbà o lè lọ sùkúù kankan wo bo is it pikin me original mother Baruf, the mother somersault pikin here and somersaulting pikin and somersault plenty, somersault Gòkè, somersault Akin, somersault.
Is that what? I don't seem to understand what he said, but I can he's saying somersault.
Yeah, what he's struggling or he's trying to say in a nutshell is he said the reason he's not sending Goke to school anymore is because Goke mother happens to steal something, and he has actually stereotyped Goke as the son of the thief. And I'm very sure that Goke's mother was falsely accused.
Yeah.
So that is the reason he's bent on saying that he's not going to send Goke to school.
Kíni sọ tí ń gbé kíni sórí yín dàrú ni sẹ́yìn mọ̀ sọ tí ń bá mother thief, Pikin thief, thief, general thief, and general thief, general family bad market. E get and me see me here, businessman selling water 100 naira and kò tí yọ. All right, thief gold house, thief gold outside, thief gold house is
Nǹkan tí mo tó ń sọ yẹn náà ni.
Bẹ́ẹ̀ni sọ.
Bámi, wọ́n máa ti ń bu aago.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Wọ́n tún ti bọ́.
Ẹ sà, kò lè tó gbogbo ilé ìta.
Rope tight, English stay inside, please no out. In Yoruba here, English here.
Okay.
Rope tight, English inside. The thief friend is a captain thief. Now, thief one, thief two, senior thief, mother, grandma thief. And general family name me Akànní, Abániṣe lolúwa, Abániṣe.
Ẹ jẹ́ kó ṣàlàyé, kó bá yín ṣàlàyé fún wọn sá.
Bẹ́ẹ̀ni sọ́m ṣé ojú ẹ̀dá àrùn sọ ọfẹ́ kí èbó máa paradà lórí mi ni èbó tó ti dé bí òtún ti dé padà kó tó wọ rìfásì. Ah!
Just relax, relax. Let him to calm down.
T ẹ máa gbọ́ èbó. A thief is a together family problem generally and government.
So that's what he's trying to say.
I understand what he's saying.
Sórí yìí dàrú ni. Ah, ṣé bí wọ́n bá jẹ́ kí èbó kú ọ̀rọ̀ kan mi? Ah, nísìn èbó tó ti padà wọ sàlẹ̀ lórí ìsìn.
Sir, if you will allow me, I would like to take Goke along with me to live in the church. Goke is a very brilliant boy.
Kí ló dúkù? Take it, take it, take it, take it. Ah, well, go, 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 go with. Ah, Ah, ó yẹ tó ń béèrè.
Okay. May the blessings of the Lord be with you, Father, Son, and of the Holy Spirit.
Ó mo ti gbọ́. Gbẹ̀mí ńkọ́? Jídé ńkọ́? Akin ńkọ́?
Àwọn bẹ ní sábó.
Wọ́n bẹ ní sábó. Tí ìyá ní ìwọ yìí, ah, ó mà ṣe o. Ọmọ lẹ́kà tí ń pín mọ́, ó yọ ọ̀yà gan ni.
Wọ́n sí kọ́.
Kò yẹ kó o bí nǹkan kan.
Wọ́n sí kọ́.
Mo ń bẹ́lẹ̀ rẹ̀ ọmọ rẹ̀.
Wọ́n sí kọ́.
Ọwọ́ àjòkò kalẹ̀ bíi plasma. Mo rí mo ti dání. Ìmọ̀ ti bàbá rẹ̀ ń olùtẹ́ jáde láyé ló mú dání. Ah, àánú ẹ̀ ṣe mí.
Bá dárúkọ bàbá mi, màá dá tiẹ̀. Bá dárúkọ bàbá mi, màá dá tiẹ̀.
Ọjọ́ ọ̀la ló fi ṣeré. Kí ni níbẹ̀ lára bàbá rẹ̀? Tí bàbá rẹ̀ wọ́n yà ní 1,000 ni. Bàbá rẹ̀ pé oṣù máa ló ló ṣe kú.
Wọ́ wọ́ kó bá kàn sọ ní màá ń ṣe ni ẹ̀bá dá. Ọ̀nà ó jẹ́ yé màá ń ṣe agídí ti pọ̀ jù. Ó kò sórí, ó kò sọ́rùn. Ó bá kó mú fìlà ṣòkòtò láàmú.
Obìnrin bá dára tí ò ní wà, tó bá gba kọ́bọ̀ kan àbọ̀ òun ò lè fẹ́. Mo ní bóbìnrin bá dára tí ò ní wà, tó bá gba 1 naira ń ò lè fẹ́. Àmọ́ kóbìnrin dára kó tún rẹwà, mo lè fi 1 million, kódà mo lè fi 1 billion fẹ́.
Olòṣì ọkọ máa ń gbé kò mí o, agbẹ́fúngbẹ́mu máa ń gbé kò mí o, afọ́fúngbẹ́mu máa gbé kò mí rárá, olòṣì ọkọ máa gbé kò mí o.
Ìyàwó kí ló gbé dọ́jà, polówó ẹ̀ kí n gbọ́ sétí. Ìyàwó kí ló gbé dọ́jà, polówó ẹ̀ kí n gbọ́ sétí. Àsẹ̀yìn ni ẹ̀yin lọ́mọ ọlọ́jà, àsẹ̀yìn ni ẹ̀yin lọ́mọ ọlọ́jà. Tẹ́ sọ pé mo gbọ́dọ̀ polówó rárá. Ajílẹ̀ bá mi fi lù ú gángan.
Èmi èso olóko àdárò, àwa iṣẹ́ lẹ́sẹ̀ bàlújẹ́, kò lè bú mi kó rí òwú o. Akínọlá kò lè bú mi kó rí òwú. Èmi
Ìbàmbù lẹ́nu bí kẹ̀kẹ́.
Ayé abẹ́ òní dá mi tọ́ wà. Tẹ́mi ni mo tẹ́mi lọ bá wí, èmi lọ bá wí, èmi máa bá wá
Kábíyèsí
ó yà wèrè sí ebi lókè.
Torí mo ti ṣe lọ́wọ́ tó máa lù ọ́ mọ́ mi mọ́ mi la. Ẹ ní sùúrù. Kí ló ṣe yín náà?
Èmi ni kí ló ń ṣe mí?
Mi yóò láwọn ìgbọ̀n ẹ̀ ṣe.
Èmi ni kí ló ń ṣe mí? Àbòrí òpè ni. Àbòrí òpè ni.
Ọlọ́run aláyé à ẹ wà ókè o. Ẹ wà ókè o.
Ọmọ mi, abọ́ òfófó ní àgbẹ̀ tí bá fún ẹ lẹ́sà láti papọ̀.
Ẹ wà kẹ́fò. Ẹ wà kẹ́fò. Ẹ wà kẹ́fò tí wọ́n kàn gbé fún yín. Tí wọ́n kàn gbé lọ fún yín.
Ọ̀nà ní bó ṣe ń ṣeré ni. Agídí bó ṣe ń ṣeré.
Agídí ọkọ yín.
Omi o.
Ṣé agídí ẹ bá yín dé?
A ní kó lajú ọ̀rọ̀ kalẹ̀.
Kí ni? Kí ló ṣẹlẹ̀?
Ẹ lù ẹ fọ́ kan.
Ìyá Jídé.
Ẹ fọ́ kan o.
Àkànní ti lọ.
Ọlá. Mo dáná.
Agídí ọkọ wọn ni o. Agídí ọkọ wọn ni o.
Omi. Mo dáná. Mo dáná o. Omi o.
Wọ́n làwọn ọmọ Pa yín dànù
Mo dáná. Omi o. Ẹ lù. Ẹ fọwọ́
Bí ìfọwọ́kàn ara wọ́n lù má mi lọ́wọ́ ní mo ká mọ́ rẹ̀. Ṣé agídí ọkọ yín? Ṣé ti ṣe?
Bó ṣe tẹ́ni ló ṣe sùn sí ẹ̀sán ògbó.
Ọ̀rẹ́.
Ọ̀gá o, yes ka.
Mo envy ẹ o, congratulations.
Wo, kò máa easy rárá rárá àtọ, kò easy kí n tó rí mẹ́tẹ̀ẹ̀ta tọ̀dọ̀ tèmi náà. Wo, mo ṣe báyìí, but báwa ní tiẹ̀ báyìí?
Kò easy, mo gbìyànjú, mo ti fún wọn níṣẹ́ yẹn ṣe. But ìwọ náà mọ̀ pé àwọn ọmọ yẹn ń sìn, àwọn ọmọ yẹn kò easy fún wọn, àwọn náà ti já sí gbogbo nǹkan tó ń wò ní tẹlifíṣàn, gbogbo nǹkan tó ń wò lórí social media. Àbọ̀n ṣe ń sọ pé bọ́n ṣe ń gbé àwọn ọmọ aláṣẹ́wó yẹn tó máa disappear, tó máa miss, ó mọ̀, ó ti ń jẹ́ kí gbogbo wọn náà kàn máa ro ọpọlọ wọn. Ó dẹ̀ mọ̀ pé àwa náà à ń láti fọgbọ́n ṣe so that wọn ò ní lè trace it back to us, kó má bàa backfire.
And it's true, ọ̀rọ̀ ló sọ rẹ̀, but ọmọ kan tó ló máa ń lẹ́nu bebebe ńgbà kan yẹn ń kọ́ rántí, mo rò pé ó máa easy láti ẹ́.
Mo rántí, kò easy ọ̀rẹ́. Mo ti sọ fún guy mi kan kó bá mi tó ṣẹ́ ẹ̀ so that kò sẹ́ni tó máa notice pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, ọ̀kan lè trace ẹ̀ sí mi. Má ṣe, ó ti di dandan, mo gbọ́dọ̀ ṣe.
Wo, ṣáà gbìyànjú kó o tètè sọ̀rọ̀ pé few days ló kù fún ẹ. Ah, kó má jẹ́ pé gbogbo tó ti ná ìyẹn máa perish, ìyẹn tí ò bá dẹ̀ tún jẹ́ pé kíní ẹ̀ tún máa backfire again. Ah, ọ̀rẹ́, èmi ò bá ní ìjáfara ń léwu o, ọ̀rẹ́, so dẹ̀ pé few days ló dẹ̀ ní tí kíní máa fi ṣe kíní tó fi máa end.
Máa gbìyànjú, kò sí bó ṣe fẹ́ rí ìbọ́sẹ̀ kan yín náà ni. Ó ti di dandan pé mo gbọ́dọ̀ ṣe, wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀. Mo dẹ̀ gbọ́dọ̀ ṣe. Ó rí i pé mo ti torí ẹ̀ mo ti bọ̀, ó ti di. Ṣùgbọ́n ṣo fẹ́ gbọ́? Ọ̀sẹ̀ yìí ó ti di ṣíṣe. Mo láti wọ́ ọmọbìnrin, ṣe bẹ́ẹ̀ ọmọbìnrin kan yẹn mo láti wá, ó ti di ṣíṣe.
Tọ́ Olúwa fún ẹ ṣe sọ̀rọ̀ mi, but ìjáfara ńkọ́, ó léwu o, ó léwu o.
Ó ti di ṣíṣe, kò sí nǹkan tó máa ṣe bí àwọn. Hello.
Hello, Honorable.
Bíbí ń bo ló wà? Má ṣe mí báyìí mọ́ náà.
Oh. Èmi wà ń town, èmi ń ṣe fàájì ayé mi here and there.
Ah, látijọ́ yìí ó yẹ ká ti ríra.
Ẹ fún ni, ṣé ẹ rí scarce commodity lèmi, èmi ò ṣe ọmọ tẹkọ̀ mo máa rí anyhow bẹ́ẹ̀ yẹn.
Ah, látijọ́ yìí.
Anyway, ó dà pọ̀ lámì máa free díẹ̀, so I can just spare few hours for you.
Ṣoṣo ọ̀pá máa lè ríra lọ́la.
Okay. Let me give you my words. Ẹ máa rí mi lọ́la.
Ah, that would be nice o. Okay, send account number ẹ sí mi nísinsìnyí. Send account number ẹ sí mi nísinsìnyí.
Ẹ sure.
Okay, màá send ẹ̀ ń sìn. But please, ibi tí màá ti fẹ́ wá rí yín lọ́la, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, I love class.
Oh, trust me now. O máa like ibi tá a máa wà. Màá send address ẹ, màá send details yẹn sí ẹ. O máa rí gbà ń sìn. Ah, nice one. Okay.
Okay, that's fine. Okay then, see you tomorrow.
Later, bye. Nice one. Ah, that's joy.
Kí ló ń ṣe wọ́n tó ń gbọ̀n lórí fún bí pé wọn ò róbìnrin rí? Wọ́n ṣàṣe bákan. Honorable, ìgbín tẹnumọ́gi ó gùn lọ́rọ̀ yín.
Ìwọ ló ń fa kínní ilẹ̀, ó yẹ kó ti máa gbádùn jù báyìí lọ.
Really?
Ó yẹ kó ti máa gbádùn mi long before now. Ó yẹ kí n ti máa tọ́jú ẹ̀. Ṣé ìwọ ló ń play hard to get?
Ní ìsìn tẹ́ wá ti break mi nǹkan, ẹ wá dúró owó tẹ send mi láì tí ì rí yín rárá. Ẹ tún wá sọ pé bí mo ṣe wálé ní ẹ máa surprise mi.
Surprise yẹn gangan ni kókó.
Really? Honorable.
Sórí nǹkan tí mo send yẹn, peanuts ni.
Wow.
Today, your life will change forever.
Oh my God. Thank you. Thank you, darling. Thank you. Mo hope pé ẹ ní any appointment for the rest of today.
Actually, mo ní meeting kan for 6 o'clock.
No. Ẹ máa change ẹ ni o. Ṣé gbọ́? Because lẹ́ni yìí, I need to take care of you. I need to, ẹ mọ̀, mo ní láti jẹ́ kẹ́ wà relaxed. Ẹ mọ̀, I want to work on you, calm on your nerves. Ẹ mọ̀, kẹ́ feel at home. Ẹ get, you don't get.
Ṣé mo expect èèyàn ni?
Actually, mo order fún drink.
Come in.
Oh,
Thank you.
Ẹ ṣé gan. Oh, this is so chilled. Yeah, give me. Thank you.
I will see you specially.
Thank you.
Kò ṣàlọ́ stand by me.
Yes.
What was that? Rubbish. Kí ló tó ń ṣe báyìí tó ń ṣe báyìí? Bó ṣe máa ń ṣe nìyẹn tó máa gbọ́kọ̀ èèyàn káàkiri. Kí ló ń ṣe? Kò tiẹ̀ tutù. Ó tún wá serve ẹ̀ náà. Kò fi cup sí.
Ah, ṣe bó sọ pé ó tutù ń sínsìn. O need àti feel jealous about it.
Me, I'm jealous.
You don't have to be.
I am. Ẹ má dá lóhùn, she's not doing like this. What's that? Oh, baby.
Yeah. Hello? I need to cancel appointment yẹn ni.
Yes.
Right. Okay.
Okay. Come on, have fun. Yeah.
Baby, I need to use the restroom.
Okay, baby. Oh. Yes, who is there? Come in.
Good day, madam.
Excuse me. Láti bọ̀. I think you guys entered the wrong room. Kí lẹ fẹ́? No, can you guys talk? You don't just barge on people like that. You don't invade people's privacy. Darling, sweetheart, please, you need to attend to this.
Thank God you guys are here. Ṣé rí bulbs méjèèjì yẹn, etí méjèèjì àti ahọ́n yẹn, ẹ gé fún mi. Ahọ́n ẹ̀ ẹ gé wọnú kó má dàbí ti tẹ́lẹ̀ o. Tó ti yé yín?
Sir, ojúbọ yẹn kí ni ká fi yẹn ṣe?
Nǹkan tó bá Ṣe tẹ bá ti fún mi ní gbogbo àwọn nǹkan tí mo need, nǹkan ẹ gbé body yẹn kẹ́ jù dànù.
Hello. Ẹ jọ, ẹ bá wo lẹ ń pa tẹ́ ń kun.
Ìwọ náà lẹ́ran tá máa pa tá máa kún, ó ti wọ páńpẹ́. Hey boys, ẹ swing into action. Ẹ make sure pé bẹ́ẹ̀ yẹn ṣiṣẹ́ yẹn ẹ kò kú kẹ́ tó fi kẹ́ tó gé àwọn yẹn o. Ẹ má jẹ́ kó kú kẹ́ tó fún mi ní ahọ́n yẹn o. Hello bàbá. Ẹ̀hẹ́n, mo ti gé ẹ̀tẹ̀rọ ẹ̀ tí wọ́n ti ń gé, wọ́n ń gé lọ́wọ́lọ́wọ́ báyìí. Màá tó dọ́dọ̀ yín rọ̀lẹ́ yìí sí yìí. Màá tó dọ́. Ok, wọ́n máa gbé dọ́dọ̀ yín, màá dọ́dọ̀ yín láìpẹ́ yìí sí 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 sí.
Mo mọ̀ dára ní tèmi o, mo mọ̀ dára ní tèmi o. Irú ayé yẹn tí mo rárá sí i, káyé máa jẹ é gbé. Ọjọ́ yẹn kan ló máa lọ. Kàbá mi gbé mí kan, ibẹ̀ máa gbé ọ. Kíjẹ́ ọ máa jẹ́ kí mo ti àṣe, kí mo ti àṣe tèmi sígbà mi kọ́ra mi.
Ìyá kí má ro kúrò ra ẹ̀, má ro kúrò ra ẹ̀.
Gba ayé bàbá rẹ̀. Bàbá
Ọlọ́run á mọ́mọ́ ẹ padà sílé. Má ro kúrò ra ẹ̀, ọ̀rẹ́ mi, má ro kúrò ra ẹ̀.
Bàbá rẹ̀, èmi mọ̀ rẹ́ o, èmi mọ̀ rẹ́ o.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ ìyá Akin, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ìyá Akin,
Ojú mi mọ̀ rí o. Láyé wàhálà mo tẹ nílé.
pẹ̀lẹ́ ìyá Akin, pẹ̀lẹ́, pẹ̀lẹ́,
Láyé wàhálà mo tẹ.
pẹ̀lẹ́.
Ọ̀dẹ̀ ẹ wá lọ sí kọ́. Gbẹ̀mí ẹ wá lọ sí kọ́. Gbẹ̀mí ẹ wá lọ sí kọ́. Gbẹ̀mí ẹ lọ sí kọ́. Gbẹ̀mí ẹ wá lọ sí kọ́.
Àti rí gbé mi.
Ẹ ti rí ọjà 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 níbẹ̀ ọjà.
Pọ̀ lárí lẹ́gbẹ̀ẹ́ odò.
Mo báyé jẹ́, mo bọ̀rún ṣe jẹ́. Èmi ló lè, èmi ló lè, èmi ló lè. Mo fi góòlù báyé mi jẹ́, mo fi bàtà ayé ọmọ mi jẹ́. Ọ̀rẹ́ mi, bàbá ọmọ rẹ̀, èmi mo gbé góòlù. Èmi mo gbé góòlù ọkọ̀ mi.
Ọ̀rẹ́ mi, kí ló ń sọ lẹ́nu?
Mo ta góòlù ọkọ̀ mi. Mo fi góòlù ra gbogbo ìgbésí ayé mi, mo fi dànù.
Sọtún ẹ sójú wọn náà ti wá já báyìí, sójú rẹ ti já torí pọ̀ ọ̀sẹ̀ báyìí, sórí pọ̀ bayéjọ́ bọ̀rún jẹ́. Ọ̀sàbíkẹ́, ọ̀sàkànní ewu lógbó, ọ̀sàkùn, ọ̀sẹ̀jídé, ọ̀sẹ̀gòkè, ọ̀wọ́ àṣẹgbẹ́mi, bàbá bari tọ́wọ́ á jẹ́ bàbá gbogbo wọn, ọ̀wọ́ àṣọ òṣàdílé, ọ̀sẹ̀ èèyàn méje.
Ẹ o
Àlàáfíà fẹ́ dọ́kọ̀.
gòkè, mo tẹ́, mo tẹ́, mo tẹ́, ẹgbà mi, ẹ̀rà mi, mo tẹ́. Gòkè, ó lè ní mí, ó lè ní màmá orí kẹ́ ojókòó, ó lè ají góòlù. Èmi mo gbé góòlù bàbá mi, mo ti fa gbogbo ìdílé nu, mo dáná.
Wọ́n pa gbogbo ilé, wọ́n ti pa gbogbo ilé tán.
Jesus Christ.
Mo ti fi góòlù dá gbogbo ìdílé rú.
Jesus. Okay, ẹ jọ̀ọ́, dádì mi ńkọ́?
Ọmọ mi ó ti kú.
Holy Mary. Okay, ẹ jọ̀ọ́, àwọn ẹ̀gbọ́n mi ńkọ́?
Mo ti fi hàn ṣòfò.
Jesus, the name of the Father, and of the Son, and of the Holy Spirit. Màámi, ẹ má sunkún mọ́.
Mo ti kú lérí àpò.
Olúwa ti dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá nínú ilé yìí.
Àmín o.
A tún rírú eléyìí mọ́.
Látẹ̀mí náà.
Olúwa dẹ̀ ti wẹ gbogbo ègún inú ilé ìdànù. Màmá, Jésù Kristi ọmọ Ọlọ́run, ó ti dárí gbogbo ẹ̀ṣẹ̀ yín jì yín. Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Ẹ rí mi gẹ́gẹ́ bí ọmọ yín, màá ṣọmọ fún yín. Ẹ̀yin náà ló kù mí kú gẹ́gẹ́ bí ìyá. Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́.
Ní gbogbo ẹ̀ṣẹ̀ mi, Ọlọ́run ti dáríjì mi bẹ́ẹ̀. Gbogbo ìdílé mi àti kúrò lábẹ́ ègún.
Ọ̀kàrẹ̀ Gòkè, ọ̀kàrẹ̀. Wo ọmọ rẹ ní ọ, rírì ọ̀ní burú. Ìyá kan. Orí bọ́mọ ìṣe wá foríjì ọ, àwọn ọmọdé bí wọ́n foríjì ọ, àwọn alálẹ̀ ìlú ti foríjì ọ, ọkọ rẹ̀ gan fúnra lára rẹ̀ Àkànní Ewúlògbò ó foríjì ọ, ọ̀rá bí kẹ́ ẹlẹ́dàá rẹ̀ foríjì ọ. Gbogbo àwọn tó wá ṣẹ̀ láyé lọ́rùn nípasẹ̀ ìdílé yìí, wọ́n foríjì ọ lọ.
Ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, bó ṣe tẹ́ni ló ṣe sùn sí, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, bó ṣe tẹ́ni ló ṣe sùn sí, ẹ̀san ògbóògùn. Ó ta fà sókè, òyì tó borí, ó farun wájú pọ̀ mọ́ ti pàkọ́, ó kó bí ẹ̀sìn dà sílé ẹran, ó wá ń sojú fúrú. Ṣọ́ra ayé rẹ̀ lóde tẹ̀yọ́. Ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, bó ṣe tẹ́ni ló ṣe sùn sí, ẹ̀san ògbóògùn. Òun ṣe mí, òun gbà mí, àṣẹ dúpẹ́ lọ́wọ́ àṣẹ burúkú ṣe rere. Kànga Haúsá jìn o, ṣùgbọ́n nú ẹ̀dá jìn ju kànga lọ. Ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, bó ṣe tẹ́ni ló ṣe sùn sí, ẹ̀san ògbóògùn. Omi láyọ̀ omi kúnlẹ̀. Ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, bó ṣe tẹ́ni ló ṣe sùn sí, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, bó ṣe tẹ́ni ló ṣe sùn sí, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, ẹ̀san ògbóògùn, bó ṣe tẹ́ni ló ṣe sùn sí, ẹ̀san ògbóògùn,